Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. This is Koiki Media Live as we continue to educate ourselves and bring all the reasons tí àwa ọmọ ìran ọmọ aládé morning. Ọmọdé, mo dẹ̀ kí àgbàlagbà, mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí pé ibikíbi tẹ́ bá wà, Elédùmarè ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, á kúkú wà pẹ̀lú wa, kò dẹ̀ ní fi wá sílẹ̀. Bí akúkú ti ṣe máa ń sọ ní gbogbo ìgbà lórí ètò tiwa pé gbogbo tó bá ń lọ náà lágbàáyé la máa ń mú wá sí ojú wòran ẹ̀yin ọmọ Yorùbá, nítorí pé àwọn ọmọ Yorùbá, Elédùmarè ó kúkú dá wa dáadáa. But unfortunately, we are in a wrong country. Ìdí tá a ṣe ń béèrè fún right to self-determination òun ni pé things are not working the way it's meant to be. But unfortunately, àwọn èèyàn tó wà nílé, there seems wọ́n understand the kí ló ń pè ní country. And my job is to define a country, because tá a bá ní country, kí là ń pè ní country? Kí la mọ̀ sí country? The reason why so many people don't understand in tá à ń ṣe is because wọn ò ní clue pé country tá à ń fẹ́ yìí kò ní wá bá wa tí a bá ṣe ìgbìyànjú lé lórí. And this is why we are saying all the time fáwọn èèyàn nílé pé tá a bá fẹ́ kúrò nínú Nàìjíríà, ó ti di dandan ká tètè ṣe the needful, and the needful is for us to do what we are doing right now, which is to educate people. Kò síbi tí kò sí crime. Bí èèyàn kan bá sọ fún ẹ pé crime ò sí níbì kan, irọ́ ni wọ́n pa fún ẹ. Crime is everywhere. But bí ẹ ṣe máa wá resolve crime, òun ni ó wà important, because you have to be able to resolve crime by putting in mechanism in place. And that is why today we have so many crimes in Yoruba land. And those crimes, as we know, are now having a big impact on our life. Sórí àti solve crime, òun ló easy jù, but ẹ gbọ́dọ̀ fi mechanism sí láti lè solve crime yẹn. But àwọn ò lè solve crime because since the 1999 constitution is a big obstacle and it has not helped anyone. Kò help ọmọdé, kò help anyone that refuse to work. But unfortunately, the Yoruba people tí à ń bá sọ̀rọ̀ lójoojúmọ́, nǹkan máa ń sọ fún wa ni pé ká shut up, pé kí la mọ̀. But èmi á dẹ̀ máa sọ fún yín pé sórí tó o bá jẹ́ ká kúrò nínú Nàìjíríà, Nigeria is going to eventually Take everyone out. Wàá máa wonder pé kí ló dé tí crime tó máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kí ló dé tí wọ́n kì í fẹ́ resolve ẹ̀? Nítorí 1999 constitution ni. That constitution is having a big toll on our lives. Sórí in tó ṣẹlẹ̀ ní bíbá, òun náà ń pè ní crime scene. Wàá rí mọ́tò ọlọ́pàá further down, wàá dẹ̀ rí pé wọ́n ti blue tape nítorí pé crime ti ṣẹlẹ̀ ní bíbá. Bí crime bá dẹ̀ ti ṣẹlẹ̀, ó ti di dandan pé kí ọlọ́pàá wá investigate ẹ̀. O ò dẹ̀ need láti ṣe máa stress ara ẹ lé lórí. But ní Nàìjíríà, gbogbo crime tó ṣẹlẹ̀ ní Nàìjíríà títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ì tí lè solve ẹ̀. And this is why we are saying that ẹ máa èmi ní kẹ́ máa wá nígbà tí a bá sọ̀rọ̀, ẹ̀yin ò kí ń gbọ́ràn. Ẹ̀yin tẹ́ bá ti ń wọnú program, ṣé èmi lẹ fẹ́ rí àbí tí mo fi ń wọ̀nyí? Mò ń fi nǹkan wọ̀nyí, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀, èmi lẹ fẹ́ rí. Má ṣe o. Ah, àwọn ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, à ń fi in tó ń ṣẹlẹ̀ níwájú yín wọ̀nyí, ò ń sọ̀rọ̀ nípa èmi ló fẹ́ rí. Ṣé mi ẹ̀ tí rí èmi rí àbí ẹ̀ rí mi rí? Èmi ní kẹ́ máa wá lórí broadcast. Sórí Nàìjíríà tó ń pray fún lójoojúmọ́ yẹn kò lè work. Sórí àwọn officers wa méjèèjì tí wọ́n wà nísàlẹ̀ ẹ̀, nǹkan ṣe nísìn ni pé crime tó ṣẹlẹ̀ ní àdúgbò yìí, ó ti di dandan pé kó wá investigate ẹ̀. Wọ́n dẹ̀ investigate ẹ̀ pẹ̀lú pé a máa sanwó fún wọn. No, government ti sanwó fún wọn. Iṣẹ́ tí wọ́n ni pé kó wá investigate the crime yẹn. The question now to so many Yoruba people, tí Bàbá Akíntóyè bá ń sọ pé Yorùbá fẹ́ dá dúró, a fẹ́ dá dúró yẹn, in tó ń fi ń sọ pé a fẹ́ dá dúró kò ju pé a ti wà nínú ewu nínú Nàìjíríà. Mo bá wọn fẹ́ change location yẹn again, one minute. Kò a ti wà nínú ewu nígbà tá à ń fi nǹkan wọ̀nyí, tẹ́nìkan bí mi pé òun fẹ́ rí ojú mi. Ṣé ojú mi ló fẹ́ rí àbí ọ̀rọ̀ tí mò ń sọ? Mo mọ̀ tẹ́ fẹ́ fojú mi ṣe. Mo ń bọ̀. I'm gonna come out of now. Ṣẹ́rí, all the time ni mo máa ń sọ fẹ́yìn ọmọ Yorùbá pé we are living in danger. Sórí mọ́tò ọlọ́pàá yẹn dáadáa nísìn, ẹni tó ń wọ́ ojú Koiki Media, ẹ need ojú mi, ojú mi kọ́ lẹ need. Inter need ni pé kẹ́ follow conversation tí mò ń discuss láàárọ̀ yìí. Kí ni conversation tí mò ń discuss? Òun ni pé we are in a big problem, and that problem is affecting every part of Yoruba land today. Kò síbì kan nílẹ̀ Yorùbá láàárọ̀ yìí nísìn tí kò sí nínú ewu. Ẹ̀yin tá wà lórí YouTube, ẹ fún mi ní just few minutes kí n fi adjust the Facebook, one of our other platform. Ń bọ̀, ẹ má bínú. À ń sọ fún ọmọ Yorùbá ní gbogbo ìgbà pé our life is in danger. Ẹ jẹ́ kí n kọ̀ wá fi síbẹ̀, ẹ máa gbé kámẹ́rà yẹn padà wá sókè just temporarily, kẹ́kọ̀ọ́ sì máa wò bẹ́ẹ̀ ni. Ẹ má bínú, at least ẹ rí blue tape yẹn. Sórí ìwọ tó máa ń bú Bàbá Akíntóyè, whereas èébú tó bú Bàbá Akíntóyè, crime ń ṣẹlẹ̀ nínú Lagos State, ó ń ṣẹlẹ̀ lógùn State, wọ́n ń jíyàn gbé, homicide ń ṣẹlẹ̀, so many crimes. Crime pé oríṣiríṣi o, crime ó pé oríṣiríṣi, but àwọn ọmọ Yorùbá, ẹ like òótọ́, ẹ like àwọn oppressors yín, and àwọn oppressors yẹn ti wá mọ̀ pé ẹ nídìí ẹ ready láti jẹ́ ká fẹ́ bọ́ nínú ìlà ìlò táwa nù ẹ̀. And that is why we are saying that, look, we cannot continue to live in denial. Nigeria is not going to work, because tá bá wo Nigeria lẹ́ni nísìn, a rí pé Nigeria has literally held us back for a very, very long time. Gbogbo tó yẹ kí a ṣe ohun tó yẹ ká mọ̀, Nàìjíríà tí ó ti affect wa, and that is why today so many Nigerians do not understand anything. Kò sí nǹkan tó bá bá wọn sọ, kò ń yé wọn. Tó bá sọ A, wá sọ B, nítorí pé they are used to being oppressed. Ẹni tó bá dẹ̀ oppressed, kò sí nǹkan tẹ́ lè sọ fún, a máa náwó òkè náà ni. Ìgbà yẹn lọ́ṣẹ̀ máa ìyẹn lọ́ṣẹ̀ máa ń sọ pé Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe, because wọ́n ti fi Ọlọ́run yẹn, wọ́n ti fi deceive yín. So the impression is pé Ọlọ́run máa ṣe yẹn kò ń fẹ́ jẹ́ kí anybody react sí in tó bá ń ṣẹlẹ̀. Àwa dẹ̀ ń sọ pé, look, so many things tó ń ṣẹlẹ̀ tó ń affect wa as people, a lè continue pẹ̀lú ẹ̀ mọ́. Ó ti di pain, ó ti di gẹ̀gẹ̀gẹ̀ sí wa lọ́rùn. Ìyẹn mo tún ṣe wá fẹ́ sọ fún yín pé tá a bá kúrò nu Nàìjíríà, o ò lè ríru service báyìí. In tó ń wò nísàlẹ̀ ibi báyìí, òun náà ń pè ní service. Crime ti ṣẹlẹ̀, ó ti di dandan pé kó investigate crime. It does not matter, kò bá take 3 days, kò bá take 4 days, kò bá take 5 days, kò bá kódà kò bá take one month, kódà kó take 10 years, a gbọ́dọ̀ resolve crime yẹn. But unfortunately, it's not the same thing. So a máa kúrò for now, kákọ̀ fi buttress conversation yẹn láti bíbá ẹni. So now mo ń padà bọ̀, ẹ fún mi ní few minutes. Mo ń bọ̀ o, ẹ̀yin èèyàn wa, à ń bọ̀ now. Ẹ̀hẹ́n, mo fẹ́ mo change position mi ni because so many of you do not understand the reason why we are asking for Yoruba nation. Ẹ kàn fi pé bóyá a fẹ́ Yoruba nation just for a fẹ́ Yoruba nation. No, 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 no. A fẹ́ Yoruba nation because our life is being affected in what is known as Nigeria. Nigeria is affecting our lives. Nigeria ti gba, okay, mo ń bọ̀. Ó ti gba life wa, ó ti fi life wa sí danger. And tá a bá kúrò nínú Nàìjíríà yẹn, má bínú, tá a bá kúrò nínú Nàìjíríà yẹn, sórí Nàìjíríà tí wọ́n assume pé ó ń work, àbọ̀rọ̀ mò yẹ nísìn, it is not working. Gbogbo wa la mọ̀ pé Nàìjíríà ò ṣiṣẹ́ o, everybody ló mọ̀ o. But because the lies tó ń ti ń sọ fún yín for a very long time, ó ń jẹ́ kí iṣẹ́ tá à ń ṣe kó dàbí ìgbà tó yẹ pé ó ń pẹ́. Ìyẹn la ṣe ń sọ̀rọ̀ sọ, because kò jẹ́ ọ̀rọ̀ tá à ń sọ pé Nàìjíríà ò da kò gbọ́dọ̀ gba in tó yẹ ká máa sọ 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 títí títí. But because Nigerians are used to lies, so bẹ́ẹ̀mi bá sọ pé Nàìjíríà ò ṣiṣẹ́, èèyàn kan máa jáde lọ́la, á ní kí n shut up, á ní kí ni mo mí pé Nàìjíríà ò ṣiṣẹ́, because that is the lies you have been told. You are wọ́n ti build yín pẹ̀lú irọ́, wọ́n ti fi irọ́, wọ́n ti fi build làákàyè yín. Àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn. So yẹn ló ṣe ń difficult láti deliver message wa in a constructive way tó máa yé àwọn èèyàn pé ṣé Nàìjíríà yìí ṣá, ṣé Nàìjíríà yìí ṣá, ṣé Nàìjíríà yìí ṣá? Bọ́ tó bá sọ bẹ́ẹ̀, èèyàn kan jáde á ní kí ni mo mí pé Nàìjíríà ò ní ṣiṣẹ́? Á ní Ọlọ́run máa jẹ́ kí Nàìjíríà kò ṣiṣẹ́. Èmi á máa ń wonder pé Ọlọ́run wo lẹ́ni tún pè, because Ọlọ́run tẹ́ ń pè yìí, Ọlọ́run fúnra rẹ̀ mọ̀ pé Nigeria is not the country. Kò fi gbé bá mi Ìgbòho wá, kí n kò gbé wá sórí tòsí. Ọlọ́run kan mọ̀ pé Nàìjíríà kò ṣiṣẹ́, but because an average Nigerian, kò sí nǹkan tá a lè sọ fún yín mọ́, irọ́ ti bà ayé àwọn tó pilẹ̀ Nàìjíríà. Àwọn tó pilẹ̀ Nàìjíríà gan mọ̀ pé irọ́ làwọn gbélẹ̀. Wọ́n mọ̀ pé irọ́ làwọn gbélẹ̀ o. Àwọn tó pinlẹ̀ Nàìjíríà, wọ́n mọ̀ pé irọ́ ni. But unfortunately, it is difficult for us to start telling our people that Nigeria is a lie.
Ẹ gbogbo pé èèyàn kan máa wá ṣe yẹn, it's all lies. Nobody's coming to fix Nigeria. Nobody's going to be able to fix Nigeria. But we are finding it difficult to deliver this message in a way that our people will get the message very well. And that is why every time àwọn bàbá méjèèjì, Professor àti Ìgbòho ṣà, àwọn dẹ̀ ń sọ fún wa pé ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ fẹ́ fix Nàìjíríà, ẹ̀yin ọmọ mi, ẹ má jẹ́ ká tún ṣe wàhálà Nàìjíríà mọ́. Àwọn fúnra àwọn gan ti ṣe wàhálà Nàìjíríà for a very long time. And Baba Akintoye ṣe wàhálà because he served during the Second Republic, but unfortunately kò sí nǹkan kan tó fẹ́ ṣe nítorí pé agenda Nàìjíríà is not for every one of us. Báwọn èèyàn ṣe wá ṣì ń believe pé Nàìjíríà máa ṣiṣẹ́ yẹn, ìyẹn ló máa ń ya àwa kan lẹ́nu pé ṣé Nàìjíríà tí gbogbo wa ń wò lójoojúmọ́, ṣé Nàìjíríà tí gbogbo èèyàn ń wò lójoojúmọ́, ṣé Nàìjíríà yẹn náà a máa start MixLR yẹn nísìn, ṣé Nàìjíríà yìí náà ṣá àbọ̀rọ̀ àbí Nàìjíríà míì? But crime happens every blessed day. Bí ẹ lẹ́ ń follow ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní màá tún ṣe máa kí ló dé tẹ́lẹ̀ tún ṣe ni kí n máa fi password sí báyìí. Ah, kò ń ṣe báyìí náà. Àbọ̀rọ̀ mọ̀ yé nísìn, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Nottingham lánàá, èèyàn mẹ́ta ti kú, èèyàn mẹ́ta wà ní hospital. Critical situation, critical situation ni ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Nottingham. But because Nàìjíríà tó kì í ṣe country yẹn kò ń jẹ́ káwọn èèyàn ní understanding pé we are all in danger. Àtẹ̀mí tí mo wà ní UK, àtẹ̀mí àtàmí tẹ́ wà nílé, gbogbo wa la wà in danger. Every one of us are in danger because ìlú tí society tó o bá ti lè take care aráàlú ẹ̀, then you are in danger. But Nigerians are all liars. You love your oppressor. Ẹ prefer àwọn oppressor yín, àwọn tó ń oppress yín, ẹ prefer àwọn against àwa. So local government chairman, senator, gbogbo wọn máa ma sọ̀rọ̀ pé ẹ má dá wọn lóhùn o, à ń ṣiṣẹ́ pé kí Nàìjíríà kó dáa. But everybody knows at the back of their mind that kò sí nǹkan kan tó ń jẹ́ pé kí Nàìjíríà kó dáa. Nigeria has failed, and it has failed woefully. It has failed woefully in the sense that even if tá bá padà sí regional government gan, things cannot work. Even if tá bá padà sí regional government, things cannot work. That is even if tá bá padà. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ọlọ́pàá. The reason why we are struggling today as people láti curb crime is because of the 1999 constitution. That constitution is holding us back. That constitution is not giving the Yoruba people and the rest of the country what it takes to protect you. But one thing is, how do we resolve this crime? Mo ti start the MixLR yẹn. How do we resolve the crime so that we can be able to have ẹni tó bá molest sexually, wàá lè deal pẹ̀lú ẹ̀? Ẹni tí wọ́n bá assault, wàá lè deal pẹ̀lú ẹ̀. Bí olè bá wá sínú ilé ẹ̀, iṣẹ́ ọlọ́pàá ni láti protect crime scene yẹn, láti wá make sure pé crime scene yẹn kọ́ ó wà protected, so that the crime scene would then be something that they can do by analyzing the crime, because crime kò ń ṣe tí èèyàn kan wà ní ẹ, èèyàn kan wọnú ilé mi, ẹ ó burgle nú ilé mi, ó dẹ̀ lọ. No, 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 no. Kí ni intention ẹni yẹn? Ṣẹ́ni yẹn likely pé kó padà wá àbí ẹni yẹn ò ní padà wá? Àbọ̀rọ̀ mi ò yẹ nísìn. And Yorùbá people tá à ń sọ fún Bàbá Akíntóyè jẹ́ kó yé wa nínú fọ́nrán tí a máa ń kà pé.
29,000 Yoruba people have died. 29,000. That is a huge number. 29,000 Yoruba people have died in the course of Nigeria tó ṣiṣẹ́. Ṣé nọ́mbà yẹn, ṣé kò bá fún ẹ̀yin ni? Nígbà tí èèyàn 29,000 bá ti kú, ṣé nọ́mbà yẹn kò worry yín ni? Ṣé nọ́mbà yẹn ẹ wà concern ni? Ṣé nọ́mbà tí à ń sọ yẹn, ṣé kò jẹ́ kankan fún yín? Kí ló dé tí a fi ń value ẹ̀mí? Kódà ẹni tí kò tí kú gan, kí ló dé tí a kì í fẹ́ value ẹ̀mí àwọn èèyàn wa? Àwa ń fi ẹ̀mí àwọn èèyàn wa fi ta kite, especially ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ wà ní abroad, tí ẹ mọ tó ń pè ní pé ọlọ́pàá ń resolve crime, because iṣẹ́ ọlọ́pàá ni pé kó resolve crime. That is the job of the police. Purpose tí èèyàn ṣe náà ṣe iṣẹ́ ọlọ́pàá nìyẹn. Kò ń ṣe pé kọ́lọ́pàá máa disrespect èèyàn, kò ń ṣe pé kọ́lọ́pàá máa kó máa ṣe ohun tí kò jẹ́ kó ṣe. But as many Yoruba people are gullible, very, very gullible. You love your oppressor. And this morning, I'm talking about crime. Kò síbi tí kò sí crime o. Èèyàn mẹ́ta ló kú ní UK lánàá ní Nottingham, kọ́lọ́un fọ̀run kẹ́ wọn. Ẹni tó ṣe incident yẹn, he has been arrested, is currently in the custody, and I'm going to talk about that this morning. It's a very, very big crime. Big crime ní tó ṣẹlẹ̀ ní UK lánàá. But kọ́lọ́un kó wà pẹ̀lú àwọn family tí ó wà affected. Once again, my name is Olami Koiki, and this is Koiki Media Live. As I continue to educate the Yoruba people on the reason and the only reason why we need to get the hell out of Nigeria now before it is too late. So we have probably about an hour. I'm going to change things around because I'm lacking one of my broadcasts on Instagram. So, ẹ̀yin tẹ́ wà lórí, I think the Koiki Odùduwà ọ̀dà ń pòun lélẹ̀. Yeah, I'm going to stop that one and then start it from this iPad so that kí lè ní that bit of Instagram, because not everybody has Facebook. So ẹ máa assume pé tó wà lórí Facebook náà wà lórí Instagram, even though all these platforms are meant to be operating separately against each other. Once again, my name is Koiki. Àwọn kan máa ń pè mí ní different names, but I am Olayomi Koiki of Koiki Media, and I say a very good afternoon, good evening, and welcome to the live broadcast. So I'm going to stop this one. So mo ní láti lo phone yẹn because n tí yẹn bá ní náà nìyẹn máa máa lò. Since I'm not using the software, I have to take one down and use a different. Mo mọ̀ọ́mọ̀ bẹ̀rẹ̀ program tèní just to show you from outside, then coming back inside, so that the same community náà làwa náà ní ní gbogbo ilẹ̀ Yorùbá. Mo kí bàbá wa Àwo Jimmy. Like I said, máa end eléyìí because mo ní láti restart ẹ̀ pẹ̀lú another system so that I lè go live. I think I have about an hour anyway, so I'm gonna go live on this and this one. Kò tọ́pẹ́ àkópalẹ̀mọ́ fún ọdún Ifá abáwaláyé lágbára Elédùmarè. Odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀. So a máa end eléyìí. So ẹ lọ join ní tó bá ti pick, ẹ lọ join the new broadcast. So mo máa end eléyìí tẹ́ fi ń wò mí so that kí n lè. Good morning, Comrade Plan B. So ẹ̀yin èèyàn wa tí mò ń sọ fún ní gbogbo ìgbà pé crime sórí àwọn èèyàn fẹ́ commit crime, society ló máa stop ẹ̀. Mo gba máa end eléyìí nísìn. So gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ibi tí mo náwó sí Koiki Odùduwà, ẹ lọ sórí the new broadcast. A máa stop eléyìí because mo need the phone yẹn láti fi ṣe, torí mo ní spare phone and I'm still not live on my Instagram yet. So I need to stop that. So now I'm going to stop it. Ẹ lọ join here. That live broadcast is already on now. Ẹ ṣé gan ni. So, like I said, kò fi fèrè sí background mi ní kókó kó máa show the background ẹ̀. Níta gbé dání nìyẹn. Àwọn gbé nǹkan mi méjì dání. So kókó máa show the background, that's all, nothing more than that. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a very good morning and welcome to the live transmission where we educate our Yoruba people. Àwọn kan bẹ́ẹ̀ pé kí lẹ fẹ́ gba Yorùbá nation fún? No, láti fi solve crime la ṣe fi gba Yorùbá nation fún. A fẹ́ solve crime to the barest minimum. A fẹ́ crime nílẹ̀ Yorùbá. Ìyẹn wàá mí pé kò ní sí crime. Torí tá a bá sọ pé kò ní sí crime, irọ́ là ń pa fúnra wa. There is always people that have the intention of crime, criminality. Àwọn èèyàn like crime, ó lè làwọn èèyàn. Bẹ́ẹ̀ bá fún ọ láyè, wọ́n máa kódà tá a bá gba Yorùbá nation, kò mí pé kò ní sí olè. Kò sí kódà UK, bí UK lélẹ̀ tẹ̀mí wáyé. Ẹ mọye crime tó ń deal pẹ̀lú lójoojúmọ́ ní UK. The amount of crime tó ń deal pẹ̀lú ní UK lójoojúmọ́, òun ló ń lọ lọ́nkán yẹn. The amount of crime tí UK ń deal pẹ̀lú lójoojúmọ́, òun ló ń lọ lọ́nkán yẹn. UK is dealing with so many crimes. Out of those crimes, òun ni pépà ti àárọ̀ yìí. Tó bá wo pépà tàárọ̀ yìí, ìwọ tó bá ń follow news UK lórí Koiki Media, tó o bá ti follow Koiki Media, o ò lè mọ ohun tó lọ lágbàáyé. Wàá kàn máa sùn, wàá máa jí ni. Tó bá lọ ń tẹ̀lé àwọn Dagboru Media, àwọn ò ní kankan sọ, but àwa máa ń gbé lọ round. Yẹn lọ́sẹ̀ ń pè ní Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo ilé nǹkan sí. I can't be mentioning names because my time is very, very pressed. Time is precious. Owó ni time. For every one hour tá a bá ń ṣe níbí báyìí, it cost us £10. Tó bá yẹ pé mo fẹ́ lọ ṣe basic job. So time is money. Tó bá wo headline yìí lórí Metro tàárọ̀ yìí, ọ̀fẹ́ dẹ̀ lọ́ máa ń mu. "Student die in a white van knife horror." Ìyá wa máa wò pé ní UK, three people are stabbed to death. Èèyàn mẹ́ta ni arákùnrin yẹn ti pa lánàá. So pé ẹ èèyàn kan kì í kú níbì kan yẹn, ẹ̀tútù ẹ̀ dànù. Ẹ̀mí sùúrù. Mo kí mọ́mọ́ Janet. Ẹ check again, ó yẹ kí audio yẹn ti padà. Pé ibì kankan wà tí kò sí crime, t'Amẹ́ríkà tẹ̀ worst gan. Kọ́lọ́mbà ń ṣàánú àwọn tó wà l'Amẹ́ríkà. Amẹ́ríkà ló lè jáde bí a likely pé ó bá wọlé, ó dúpẹ́ fọlọ́run, because n tó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà kò dáa rárá. But ní UK, kí ló lè mú èèyàn, kí ló lè fà á, kí ló lè ṣẹlẹ̀ tó máa mú ọ̀bẹ, ó dẹ̀ pààyàn mẹ́ta, ó dẹ̀ tún fi mọ́tò van, ó fi gbá èèyàn mẹ́ta, ẹnìkan wà nù critical condition, kọ́lọ́mbà kó fún lálàáfíà? The same thing náà ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ìwọ wá expect news UK kó máa sọ̀rọ̀ nípa ṣọmọ pé ní Plateau State lánàá táwọn ọmọ mi post, ní Plateau State àti ní Bauchi, more than 20 people were also killed, but ẹ ní gbọ́ lórí news, wọ́n kàn máa sọ briefly. Ta ló investigate crime yẹn? Gbogbo incident tó ń ṣẹlẹ̀ ní Plateau State, gbogbo incident tó ń ṣẹlẹ̀ ní Bauchi lánàá ni mò ń sọ yo, ọ̀rọ̀ àná ni mò ń sọ yo. Ẹ jẹ́ lọ sórí Koiki Media. Òun lélẹ̀: "Gunmen shot dead a pastor and 20 others." So ní Plateau State nìkan lánàá, 21 people died. Ní UK lánàá, three people died. But tó bá mọ̀ pé forensic ti jáde lánàá, apart from forensic, wọ́n tún wá gbé àwọn bàbá special force jáde. Òun lélẹ̀ ṣọlá. Àwọn ọlọ́pàá tó ń wò yìí, àwọn ọlọ́pàá tó ń wò yìí, àwọn eléyìí fún anti-terrorist ni wọ́n. Mo sọ fún ẹ pé ntèmi gbé dání tí mò ń sọ̀rọ̀ lórí ìyẹn, Koiki o, kò ṣe terrorist. If not, wàá ti bọ́ sínú ilé mi láti 2 years ago. Wọ́n sọ fún yàn, wọ́n máa bọ́ sínú ilé yẹn ni pé ntí bọ̀bọ̀ yìí sọ, ọ̀rọ̀ terrorist ni. So ìyẹn ni làákàyè wọ tó wà ń lé tó ń point finger tí mò ń sọ fún ẹ pé ó wà nínú country kan tó ń pè ní crime scene. Nigeria is a crime scene, and that crime scene is not going to be resolved anytime soon. In tó lè resolve ẹ̀ ni pé ká gba independent tiwa, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, Ká lè ní ọlọ́pàá ní gbogbo gbèríko gbèríko tó máa máa ní their own independent, because ọlọ́pàá ìlú ìmọ̀ follow home secretary wa láàárọ̀ yìí. Nígbà tí mo wá ń wo àwọn tweet wọn láàárọ̀ yìí, ẹ tó bá sí lórí Twitter, mo ti sọ fún yín, ẹ lọ rẹ jẹ àwọn Biafra. Wọn sọ fún wọn, àwọn tí wà lórí Twitter. So Biafra èèyàn Biafra ń ṣe ní téèyàn sẹ́ máa sọ fún pé lọ sórí Twitter. Ẹ̀yin Yorùbá náà la ṣe máa sọ fún ní gbogbo gbà. Wọ́n ń ka HMICF, máa sọ meaning ẹ̀ fún ẹ. Àwọn wo ló ń pè ní HMICFRS? Òun ló ń pè ní Official Account of His Majesty Inspectorate of Constabulary and Fire Rescue Services. Sórí Nàìjíríà is going into a ditch, inú dungeon lẹ́wà. So ìyẹn ní nǹkan ṣe yé yín. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní pé wọ́n èèyàn mẹ́ta péré, wo adúrú ọlọ́pàá tó kó jáde, wo adúrú special force tó jáde títí di àárọ̀ yìí. And just to buttress that, jẹ́ nǹkan fi fídíò wọ̀n. So Nottingham lánàá, Nottingham ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé kí ni? Crime ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ lọ sí gbogbo Plateau State tí crime ti ṣẹlẹ̀ lánàá. 21 people died in Nigeria yesterday and everybody just move on as if nothing has happened. Is a bastard country nílùú tẹwàá yẹn. Má gbàdúrà pé Nàìjíríà máa ṣiṣẹ́, gbàdúrà pé kí Elédùmarè jẹ́ kí a tètè rí àṣeyọrí ṣe nínú Yorùbá country, ká lè resolve crime. Ẹ já lọ sí Nottingham. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Nottingham lánàá, ìṣẹ̀lẹ̀ láàbúrú ni. Wọ́n ti arrest arákùnrin yẹn. Fídíò yẹn lélẹ̀ ta fi play, ó wà lórí Sky. It is a terrible situation. Tó bá yẹ pé ibi tí owó wà, táwa náà ní resources ni, ó yẹ kémi náà ti wọ train lọ sórí, ìtorí pé Yorùbá Nation tá gbé dání, ó ń fún wa ní a bit of restriction. Normally, iṣẹ́ journalist ni pé ibi tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, wàá máa lọ sọ́nà ọbẹ̀, nítorí pé yẹn ló ń pè ní breaking news. But tí bá máa lọ nísìn, a máa ra train ticket, nítorí pé emergency ni. Wọ́n lè ní kí n san £44. Níbo la ti máa rí? Tó bá jẹ́ pé a lọ ń ṣiṣẹ́ ni, a máa rí owó yẹn fi ṣe. But nígbà tá a ti wà restricted pé nǹkan kan tá a fẹ́ máa ṣe, níta kò lè ṣe ni pé a máa lo resources àwọn Sky. Àwọn ní ẹni yẹn lélẹ̀ nígbà tó ń arrest ẹ̀. Mò ń bọ̀, mo fẹ́ mute. Máa bú bàbá Akíntóyè, máa bú Ìgbòho, àwọn kọ́ ló máa jìyà. Gbogbo àwa ọmọ Yorùbá la máa jìyà, gbogbo wa la máa jẹ breakfast. Everybody, okay, everybody ló máa jẹ breakfast. Time tán arrest arákùnrin ẹ̀ lélẹ̀, wọ́n pin ẹ̀ mọ́lẹ̀, òun lélẹ̀. Èèyàn kan capture video yẹn. Hey, sorry, arákùnrin tí wọ́n mú yẹn, òun lélẹ̀, wọ́n tase ẹ̀ down. Arákùnrin tó pa èèyàn mẹ́ta, ó fi ọ̀bẹ, ó pààyàn mẹ́ta, ó fi mọ́tò, ó fi ṣe jàǹbá fẹ́yàn mẹ́ta, ó dìyàn mẹ́fà. UK láàárọ̀ yìí nísìn, everywhere in Nottingham is almost shut down, but wọ́n ti open àwọn ibì kankan. Èèyàn 21 kú ní Plateau State and life just continue as if nothing. Bọ́lá Tinubu ò tí sọ̀rọ̀. Kí ni Home Secretary wa sọ lánàá? Ẹ jẹ́ ká lọ gbọ́. Mò ń sọ̀rọ̀ nípa His Majesty Inspectorate of Constabulary and Fire Rescue Service. Wọ́n release today, ìyẹn ní June 9, almost èní ní June 15, so about 6 days ago. Today we publish State of Policing. Farabalẹ̀ kó gbọ́n tí mo sọ. Sórí a sọ fún ẹ pé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà because independent indigenous people ni wá. Àwọn ní nísìn pé àwọn publish policing report 2022, our annual assessment of policing in England and Wales. Ìlú méjì nìyẹn. Wọ́n sọ pé ní England nìkan, wọ́n ṣe sọ pé àwọn ará Wales kọ́ kó wọn sínú England, kọ́ wá squish gbogbo wọn together. Wọ́n ní àwọn ṣe. Kí ló dé tí àwa náà lè ṣerú ẹ̀? Nítorí pé gbogbo policing tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti federal capital ló ti ń wá látọ̀dọ̀ Inspector General Police. A dẹ̀ ń sọ pé until we have a Yorùbá sovereign nation, kódà tá a bá ní Yorùbá nation, ọlọ́pàá tó máa ma ṣiṣẹ́ ní Kwara, ó máa yàtọ̀ sí ọlọ́pàá tó máa ma ṣiṣẹ́ ní Ondo State, because ọlọ́pàá tó ń ṣiṣẹ́ ní Kwara nìkan ló lè mọ crime tó ń ṣẹlẹ̀ ní Kwara. Mo ń bọ̀ lórí yẹn.
Ẹ jẹ́ tó padà lọ sọ́dọ̀ Home Secretary wa. Kí ló sọ lánàá nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀? Ìyẹn Home Secretary Rishi Sunak náà ti sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, but Tinubu ò tí sọ̀rọ̀. Èèyàn 21 kú lánàá, wọ́n ò tí release the press statement pé ẹ má bínú ẹ̀yin ará Plateau o. Tinubu bí ó busy, ó ń gbàlejò lọ́wọ́. Jonathan lọ kí, Senate President lọ kí, ìyẹn ni kò jẹ́ kó wá láti sọ pé òun máa débẹ̀. But ǹjẹ́ ó release the statement? I have not seen any. Kí ni Rishi Sunak sọ 22 hours ago? "I want to thank the police." Rishi Sunak ń kí àwọn ọlọ́pàá. "I want to thank the police and the emergency services for their ongoing response to the shocking incident in Nottingham this morning." Àná ni Prime Minister wá release statement yìí o. Ṣé Tinubu ti release statement pẹ̀lú àwọn tó kú ní Bauchi lánàá àtàwọn tó kú ní Plateau State? No, kò lè release ẹ. Kò bá kí ló fẹ́ release ẹ fún? Nàìjíríà pọ̀ nàbí 200 million ní wá. So mélòó ló kú? 21 people. Three people died and the Prime Minister is out there talking. Èèyàn mẹ́ta kú ní UK lánàá, Prime Minister wa ti jáde, ó ti fohùn sílẹ̀. Èèyàn 21 kú nínú Nàìjíríà lánàá, your prime minister, or your president rather, torí pé president làwa ń lò, your president has not said nothing because your life means nothing to them. Your life is nothing to an average Nigerian politician. You are just like a guinea pig. Guinea pig ni yín. Even gan ẹlẹ́dẹ̀ better jù yín lọ is not an understatement, because ó ní bó ṣe máa pa ẹlẹ́dẹ̀ ní bíbáyìí. Wọ́n ń jẹ ẹlẹ́dẹ̀ gan ní bíbáyìí, wọ́n ń jẹ pork bí wèrè. Àwọn kan ń jẹ pork, normal food ni. Ó lè jẹ́ àràmù fáwọn Muslim, àràmù ni fún yín, but àwọn tó ń jẹ ń jẹ. But ó kò lè mú pork kó kò chọ̀bẹ̀ bọ̀ anyhow. Ó ní process tó máa fi pa kó tó di pé ó máa dórí igbá. Tí bá lọ sí local store mi nísìn, àwọn tó ń ta pork, wàá máa rí pork rib, pork kìíní kan. Ẹni tó bá fẹ́ jẹ, wàá rà níbẹ̀. So kò mí pé torí wọ́n jẹ́ Muslim. Now, kí ló tún wá ṣẹlẹ̀? Rishi Sunak ní, "I am being kept updated on development. The police must be given the time to undertake their work." Lára ntí police ti ń ṣe látànà nísìn ni pé arákùnrin yìí, ta lòun? Ṣé ó ti wà nínú system ni? Báwo la ṣe miss ẹ̀? Because sórí crime in tó máa ń dun ọlọ́pàá jù ni pé kí wọ́n commit crime yẹn kó tó stop crime yẹn. Ìyẹn lọ́lọ́pàá ò ṣe ní wá sínú bíbà, torí pé in tá à ń ṣe ní bíbà kò ń ṣe crime. Àwọn tó fẹ́ ṣe crime, crime oríṣiríṣi dẹ̀ wà. Àwọn kan bá ṣe ń sọ̀rọ̀ nísìnyí, bó ṣe máa gbé drug wọ UK, wọ́n wà Nàìjíríà náà, wọ́n wò mí báyìí o, àwọn olè 419, bó ṣe máa gbé gbaná wọnú bíbà yìí tó máa ta gbaná yẹn. Àwọn kan fẹ́ ta cocaine, àwọn kan fẹ́ ra ìbọn, oríṣiríṣi ló wà ní UK náà. But iṣẹ́ ọlọ́pàá ni pé gathering intelligence. Màá sọ bí tí gathering intelligence yẹn tó ti mí fún yín. My thought, ìyẹn Prime Minister wa Rishi Sunak, mo ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọmọ orúkọ Prime Minister wa kò mọ̀. Iṣẹ́ tiẹ̀ ni pé kókàn jáde, kó máa sọ jágbajàgba lórí social media, kó máa deceive yín. Kò mọ̀. Rishi Sunak sọ pé, "My thoughts are with those injured and the family of the loved ones, those who have lost their lives." Ẹ̀mí ṣe pàtàkì, ẹ̀mí wà important, ẹ̀mí ò kì í ṣe tíyàn fi ń ṣeré rárá. O máa ń du ẹ̀yàn, máa ń du ẹ̀mí ni, but Nàìjíríà nìkan ni ẹ̀ kì í du ẹ̀mí, because ẹ̀mí mean nothing to you. So if you are now thinking that Tinubu máa resolve gbogbo problem, 21 people died yesterday, and as we speak right now, almost 24 hours after, Tinubu ò tí release statement kan. Àwọn press Tinubu ò tí release statement pé ẹ̀yin ará Plateau State, ẹ má bínú o, ẹ̀yin ará Plateau State tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí yín. Wọ́n mo sọ fẹ́yìn Christian ṣẹlẹ̀, ẹ̀yin Christian tẹ máa ń dákẹ́ tẹ́ fi sọ̀rọ̀, ẹ má worry. Ẹ̀yin Christian, ẹ má worry, ẹ jẹ́ mo yóò yà ni mo sọ fún yín. Nínú Nàìjíríà yẹn, wàá di àwọn Fúlàní yẹn á dì pẹ̀lú yín. Ẹ túbọ̀ máa dákẹ́, especially ìwọ tó wà ní UK. Ìwọ ń lọ sórí orí live show, wọ́n ń ṣàdúrà níbẹ̀, ò ń ṣàdúrà, but ní Nàìjíríà wọ́n ń pa Christian, ó jáde, ó sọ̀rọ̀, ó lè sọ̀rọ̀. Àbí ìwọ ń gbàdúrà fún family ti ẹnìkan, ó rí pálá ìdá nìyẹn. Ìwọ ń ṣe àdúrà fún family ti ẹnìkan. So ṣé àwọn ará Plateau tó jẹ́ Christian yẹn, wọ́n kì í ṣe èèyàn, wọ́n ń ṣe human being?
Selfish people. Yoruba people, selfish people. Nigerian people, you are all selfish. Tara yín nìkan lẹ mọ̀, ẹ fẹ́ mọ̀ tẹlòmíì. Mo máa ń rí gbogbo yín, gbogbo ẹ̀yin tí ẹ máa ń lọ sórí àwọn gbogbo àwọn "What God cannot do does not exist. Amen, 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 amen." Tákéwúgba Góòlù bá bẹ̀rẹ̀ program nísìn, ẹ lọ jókòó síbẹ̀, ẹ máa sọ pé inshallah. But wọ́n pààyàn ní Plateau State. 21 people died in Plateau State. Kò sẹ́nì kankan tó lè sọ̀rọ̀. Ẹ ní sọ̀rọ̀ náà gbà tó ti dọ̀dọ̀ family ẹ, ẹ ò lè sọ̀rọ̀. So Rishi Sunak, ó kí àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí. Kí ló tún wá ṣẹlẹ̀? Ẹ já tún lọ further. Also, week yìí is a tech week. It's a very busy week in UK. Technology. Mo tètè mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Mo ti apply fún, but as a journalist, wọ́n ti get back sí mi. Ó dẹ̀ ti late, so mo dẹ̀ fi lọ síbẹ̀ kí n lọ disgrace ara mi. So yẹn mo ṣe ra jókòó. Event yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Queen Elizabeth II. Ó yẹ kí n lọ síbẹ̀ ni, but tí bá débẹ̀ tí mo register tẹ́lẹ̀, kó ló ẹ̀ má lọ disgrace ara ẹ̀, mo rọra padà jókòó sínú ilé mi. Now, mo fẹ́ ẹ jẹ́ ká lọ sọ́dọ̀, ẹ já lọ sí home secretary wa. Home office la máa ń pè é. Home office yẹn, tó àwọn ará Nàìjíríà tó bá gbọ́ home office ní UK, àyà wọn á máa já, especially tó bá níwèé. Gbàtẹ́mi náà máa kí màá mú ọkọ dé home office, home office, home office ti fẹ́ lómi ní high blood pressure. Ọlọ́mọ àní ká tètè gba country wa. Sórí ìwọ tó fẹ́ wọ UK, mo gbàdúrà pé kọ́lọ́n jẹ́ orí visa, but kọ́lọ́n jẹ́ orí visa yẹn kò ń ṣiṣẹ́ kékeré. Èmi ò ń ṣe visa o, mo ò dẹ̀ ní Nàìjíríà number. Béèyàn kan bá sọ fún ẹ pé Koiki ṣe, because fraud tó ń ṣẹlẹ̀ lórí social media ó kọjá bẹ́ẹ̀. Mo ń follow baby kan lórí YouTube. Owó táwọn èèyàn ń dá fún verification lórí Facebook yìí, people are paying up to ₦10 million ní Nàìjíríà. Àní ó lè gbé, ó lè gbà ní Nàìjíríà sẹ́ẹ̀. Ẹ wo Hilda náà. Mo sọ fún yín pé Nàìjíríà is a crime scene. Ẹ wo girl tó ṣe win ní Guinness World Record yẹn. Ṣé wọn pé wọ́n ti fẹ́ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lẹ́sẹ̀? Òun gan fúnra rẹ̀ kò ní làákàyè. Gbogbo ni mo fi sọ. Àní Nàìjíríà is not a country. Kólúkálukú máa lọ kó lọ ṣe nǹkan tiẹ̀. Ìwọ ló ní mo gbọ́ fídíò ẹ̀ lánàá. Ẹ má bínú pé mo deviate díẹ̀ ni. I'm talking about the ọmọ tó ṣe win ní Guinness World Record. Ẹ mọ̀ pé flyer kan jáde tán ní ó fẹ́ gba ₦25,000 greet, meet and greet èèó. But unfortunately, ọmọ yẹn ní òun ò sọ bẹ́ẹ̀. But nígbà tó ń sọ̀rọ̀, tèmi àti wife mi táwọn program yẹn lánàá, mo wá gbọ́ títí ó ní, I mean, ó dàbí ẹni tí, ẹ má bínú, mo fẹ́ ẹ mọ̀ pé I like expression gan tá a bá ń ṣe program. Ó dàbí kí n sọ fún ta ló wà ń bẹ̀ nísìn, kí n kàn sọ fún any one of you pé èmi Ọláyọmí Kóìkì, ẹ pàdé mi ní Trafalgar Square, àbí kí brand kan ṣe, ẹ mọ̀ pé mi náà ti di celebrity níwọ̀nba kékeré, kọ́ wá ní Kóìkì já pàdé ní Trafalgar Square. But tá a bá máa pàdé ní Trafalgar Square, èlò ló máa charge? Màá wá ní òkè, ẹ fún mi ní, ẹ kàn fún mi ní £300 because appearance bó, I mean, celebrity ni, so ó gbọ́dọ̀ gbowó appearance, normal nìyẹn. Now, ọmọ yẹn wá ṣe stupid mistake. Wọ́n ti sọ fún ẹ pé event kan, wọ́n máa fún ẹ lówó kí ìwọ kọ̀ bá fi appear. Nígbà tó wá send flyer sí, ó wá rí níbẹ̀ tó sọ pé ₦25,000 fún àwọn tó bá fẹ́ wá kí ẹ níbẹ̀. Ah, ìwọ wá ní ìwọ ní lè post ẹ̀. Ibi tó ti ṣe mistake nìyẹn. Ó ní àwọn yẹn lè post ẹ̀, ó wá tó wá ń drag ẹ̀ padà. Mo kàn deviate díẹ̀ ni. It just shows that ọmọ yẹn wá náà ń sọ fún wọn pé òkè, òun ò tẹ̀ ṣe mọ́, òun ò wá sí event yín mọ́, ẹ pull flyer yẹn down for 24 hours. Ìlú olórí burúkú Nàìjíríà yẹn, àwọn tó jẹ́ brand yẹn, wọ́n pull flyer mọ́ yẹn down. Wọ́n wá jẹ́ kí oríṣiríṣi ìdọ̀tí, báwa náà ṣe ń gba ìdọ̀tí, bí bàbá Akíntóyè ṣe ń gba ìdọ̀tí, bí Ìgbòho ṣe ń gba ìdọ̀tí, tí ẹlòmíì tí o tí mọ tó máa forí ẹ̀ kó, ó lè ní gbogbo owó Yorùbá Nation tó kó jẹ, wàá kọ̀ forí ẹ̀ kó jagbajantis. I'm not joking. So eventually, wọ́n rò fọmọ yẹn, wọ́n post flyer yẹn. So mo kàn deviate. It just so ìgbà tí all I can just see there is just Nigeria. Number one, ọmọ yẹn stupid. Oní manager, ìwọ ti di celebrity, o ní láti bá anybody sọ̀rọ̀. Ó wá ní ọ̀rẹ́ òun, ìtorí ọ̀rẹ́ òun lòun ṣe communicate directly. Ó ti kó rẹ̀ sọmọ bí ọmọjọ́ 8. Ìwọ tó ti di big girl, tó ti di brand, ó wá ní ọ̀rẹ́ yẹn máa lọ through manager ni. It just shows the fraud in Nigeria. Ìyẹn lọ bẹ́ẹ̀. Let's come back again. 14 hours ago, Home Secretary Ní Nàìjíríà, tá a bá sọ pé tálálẹ̀, kí ni equivalent home secretary ní Nàìjíríà náà? Ẹ̀yin tẹ̀ ń wo program ní ọ̀dọ̀ wa níbí báyìí, a máa ní home secretary, but kí ni equivalent of that in Nigeria? Ta la máa sọ pé ó jẹ́ bí home secretary wa ní Nàìjíríà? Ṣé òun la máa ta àmì tá a bá ní home secretary, ta ló lè fún mi ní background? If we talk about the home secretary in UK, right, kí ni equivalent ẹ̀ ní Nàìjíríà? Whatever it is, ẹ fi sọ́kàn. Ṣé ẹni yẹn ti release a statement pẹ̀lú àwọn 21 tó pa? No, they are not value people. They are not value people at all. External affairs, okay, I mean, Tinubu is still select àwọn new ministers there, but at least I will expect the SGF, Akumi or Akumi or whatever the guy is, the new SGF, ó yẹ kó ti release statement lánàá. Kò tí release statement. Délé Aláké kò tí release statement. So the question is, ta ni ó wà responsible fún àwọn ọmọ Yorùbá àti ẹ̀yin tẹ̀ ń pera yín ní Nàìjíríà? Continue to think that I can waste time wa lórí social media. Àwa ń fún yín ní education. Mo sọ fún ẹ pé lánàá àná, three people were murdered, killed. Tó bá gbọ́ òyìnbó yẹn, three people were murdered. Wọ́n pa wọ́n, èèyàn kan pa wọ́n, ó pa mẹ́ta, ó ṣe mẹ́ta léṣe. Nínú mẹ́ta tó ṣe léṣe yẹn, kọ́lọ́n Elédùmarè ìkíkan sí kó survive because ó wà ní critical condition. Home Secretary Sule Braverman statement on today's tragedy incident. Ẹ jẹ́ ká wo àwòrán náà.
First of all, I want to say how shocked and saddened I am that three people have lost their lives earlier today in Nottingham and that further individuals have been injured in this tragic incident. My thoughts, first and foremost, are with all of those who have been involved, their friends, their families.
This is what we call a government. This is why we say Nigeria is too big. It's not taking care of everybody up to the grassroots. Nottingham, ó jìnnà sí London gan. But ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Nottingham, ó ti di dandan pé kí UK government, especially ní England tower, kó response lẹ́sẹ̀kẹsẹ̀ because responsibility government ni. So who is the responsibility of Nigerian? Ta ló wà responsible? Bola Tinubu is the president. He is the one in charge to make sure that Nigerians are protected from the evil force. Mo sọ fún yín pé Nigeria is a crime scene. Ẹ jẹ́ agbọ́n tó sọ tán.
And their communities. I want to thank the emergency services for their rapid response.
Ó náà fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn emergency services lánàá lánàá. Tó bá wo àwòrán yìí, gbogbo àwọn tó dúró yìí, àwọn náà ń pè ní counter terrorism. Wọ́n lọ bọ́ sínú ilé kan lánàá. Sórí bọ́n ṣe kítọ̀ is because they are able to take care of them. But lọ́dọ̀ tí yín, ọlọ́pàá máa oppress yín. Bàbá Akíntóyè jẹ́ kó yé wa, bàbá lálùbáríkà, bàbá yẹn sọ pé ẹ̀yin ọmọ Yorùbá, tá a bá kúrò ní Nàìjíríà, ní tí bàbá sọ lélẹ́yìí, Professor the Oracle, bàbá yẹn ní Yorùbá have lost an estimated ní o, ah, ní the actual figure. To you it doesn't make any difference, isn't it? Ah, Koiki, 29,000 out of 200 million or probably out of 40 million Yoruba people, kò pọ̀ náà, kò tẹ̀. Ẹlòmíì lè máa sọ pé kò tó 1 million. Èèyàn mẹ́ta ló kú ní UK lánàá. The whole country is now in sober mood. The whole country is feeling. Èmi gan tí mo ò sí ní Nottingham, mò ń feel pain yẹn pé ah, kéèyàn jáde, kéèyàn kan dẹ̀ tọ̀bẹ̀ bọ̀ ẹ́, kó dẹ̀ kú just like that ní ìlú tó lọ́ba, tó níjòyè, ta ní king, ìlú tó ní system tó ń ṣiṣẹ́. It shows that nowhere is safe. It shows that there are evil people out there. It shows that there are people that have the intention. And sometimes, ẹ mọ̀ pé àwa máa tún ní conspiracy theory. It could sometimes mean just a kind of diversion. I just put that there. But kò mean pé ìṣẹ̀lẹ̀ yẹn ò ṣẹlẹ̀. Ilé ayé ta wà nísìn, there's a lot happening o. Hey, there's a lot happening o. Wọ́n ń pa àwọn kinní kan ní proxy. Kò fi divert mind wa, divert attention wa. Kàmá you put Tóyìnbó bá sọ, tí wọ́n bá sọ pé "Put your eyes," tí coach máa sọ pé "Put your eyes on the ball, put your eyes on the ball," torí pé bọ́ọ̀ yẹn gangan òun ni o fẹ́ fi gbá góòlù wọlé. Put your eyes on the ball. Mo ti wo game kan níjọ́ kan, wọ́n béèrè pé báwo lọ ṣe score, because kò tẹ̀ yé mi bí wọ́n ṣe score. Gbúdúgbúdúgbúdúgbúdúgbúdúgbúdú, àwọn tó jẹ́ defender ti sùn lọ, wọ́n ti sùn lọ, goal wọlé. Mo kí yèyé oge, ẹ káàárọ̀ mà. Put your eyes on the ball. Ẹ̀já gbọ́n tó sọ tán. Bàbá Akíntóyè ń jẹ́ kó yé wa. Bàbá yẹn sọ nínú message ẹ̀ fún wa, ó ní Yorùbá have lost estimated 29,000, 29,000 of our people, lọ́mọdé, lágbàlagbà, lárúgbó, ní ẹni tó ṣẹ̀ bí ó ti kú in the 8 years of President Muhammadu Buhari, in the 8 years of the former President Muhammadu Buhari, 29,000 of our people. No, so ìwọ tó ń gbàdúrà fún rẹ nísìn, so àwọn tó kù yẹn kò matter. Ìwọ tó ń gbàdúrà fún rẹ, àwọn tó kù yẹn kò matter. Mo kí gbogbo ilé nǹkan sí. I cannot be mentioning names because I'm really, really pressed with time this morning. Yoruba have lost an estimated 29,000 of our people to these rampages. Kí ni rampages náà? Just like somebody went, tó bá nìkan rampage, èèyàn kàn jí láàárọ̀ and he decided to kill three people. Two of them are university students. Do you know how many university students have been killed in Nigeria? Nobody cares, is it? 21 people, including a pastor, were killed in Plateau State yesterday. As we speak right now, the Nigerian government, which is Bola Ahmed Tinubu, has not responded. So you are on your own, I'm sorry to say. You don't have a system that is going to protect your own interest. I understand every Yoruba inú yín dùn. Ẹ wà so excited and feel that love and feel that passion. But I pray that that passion and love will bring the basic things of life. And the basic things of life is water, omi. That's all. Tó bá ti lè ní basic things of life in this government, it's okay. Èmi náà ní nǹkan púpọ̀. So ìwọ náà ní láti ní nǹkan púpọ̀. You don't need a lot. But Baba Akintoye went further. Countless Yoruba women have suffered degree, not degree, degradation of being raped by invaders. Ṣé o mọ̀ pé ọlọ́pàá ń fi sexual assault ṣeré nílùú yìí? Sexual assault mi pé o fọwọ́ kọ̀yàn tó ò ní kó fọwọ́ kàn òun. O ti sexually molested nìyẹn. Orí train, especially tí train bá tó bá full up dáadáa, àwọn ọkùnrin tó bá careful, tó bá dúró sáré, o mọ̀ pé orí train tí gbogbo yín dúró tó yóò pọ̀, tó bá dúró tó ń fi John Thomas ẹ tó lọ ń fi rub obìnrin, o ti sexual assault ẹ nìyẹn o. Ṣé o mọ̀ pé ti jail bọ̀bọ̀ kan ọmọ Nàìjíríà ẹ̀ gbọ́ràn? A young man from Nigeria has been jailed in Ireland. Sexual assault kò dìgbà tó bá kíyàn mọ́lẹ̀, ìyẹn tẹ̀ dídì gbégẹ́ yẹn wọnú yàrá, ó tún ó là mọ́lẹ̀ pé o kò wọnú train lásán, train ti tẹ máa ń rí nìyẹn, kí wá dúró, mo wá dúró lẹ́gbẹ̀ẹ́ girl kan, mo wá ń rub ara mi mọ́ lára èèó, sexual assault nìyẹn o. It's a sexual assault. I could be in prison for that. Ìwọ ló máa wá mọ bó ṣe máa bí o máa gọ̀dí sẹ́yìn àbí kó kúrò lára tó bá tilẹ̀ ṣe ọkùnrin náà gan sẹ̀ o lè ṣe bẹ́ẹ̀. That is why abroad ó máa ń retrain ní brain èèyàn ni. Sórí brain tàwa, wọ́n ti reformat ẹ̀. Àwa táwa ní UK àtàwọn tó wà ní gbogbo different part of the Western world, wọ́n ti reformat brain wa because any small thing, you can be charged, any small thing. But lọ́dọ̀ ti yín nísìnyí, a ti rí àgbàlagbà nínú bus ní Nàìjíríà tó dẹ̀ ń fi ọwọ́, ó fi máa fi ọwọ́ lọ sí abẹ́ skirt girl kan. Mo ti rí fídíò yẹn rí. Is a serious, onímọ̀ mi wà Janet, serious offence gidi ni o, sexual assault. Intent wo nísàlẹ̀ ilé mi tí mo kàn rọra show yín briefly, sexual assault ni o, làwọn ọlọ́pàá fi dúró síbẹ̀ yẹn o. Oh my God, ah, báwo kí ni mo ọ̀nà mo tún lè fi gbà máa ṣàlàyé fáwọn èèyàn pé Ẹ mọ̀ pé mo ń fi personal situation mi, mo fi ń bá yín sọ̀rọ̀ lójoojúmọ́. Kò sí gimmick. Kí ni mo fẹ́ máa ṣé kí n máa deceive yín pé ẹ bí ṣe rí lélẹ̀ tí mo rí bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé ẹ̀ ní tí get message yẹn, the beginning lẹ máa lọ wò. Sexual assault ní ìṣẹ̀lẹ̀ yẹn, àti àná ní ọlọ́pàá mọ́tò ó sùn mọ́jú níbẹ̀ yẹn ni o. Hey, ah, àti ṣèlú wa. I just pity ẹ̀yin tẹ̀ wọ́n lé. Ẹ má gbọ́ràn sí wa lẹ́nu, it's okay. Ẹ má gbọ́ràn sí bàbá Akíntóyè lẹ́nu, it's okay. A máa débi tá à ń lọ, kò sọ́gbọ́n ẹ̀, kò sẹ́ni tó máa dá wa dúró, but ẹ jẹ́ mo yóò yà. So the quicker tí gbogbo wa bá tètè bọ́lẹ̀, ta fi mind wa kúrò nínú Nàìjíríà. Crime tí mo kọ́ rọra fún yín ní brief ẹ̀, sexual assault ni o. Wọ́n ti ń wẹ́ nìyẹn báyìí. Àmọ́ ọ̀dẹ̀ ní ọlọ́pàá ní fún ẹ ní any more details. Wọ́n á kàn sọ fún ẹ pé that's sexual assault. Wọ́n kàn máa fún ẹ ní highlight crime tí mo kọ́ rọra fi wọ̀nyí nísàlẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Mọ́tò ọlọ́pàá sùn mọ́jú àwọn méjì. Gbà tó dàárọ̀, àwọn yẹn lọ, àwọn èlò àwọn iléeṣẹ́ ìdè láàárọ̀ yìí ni àwọn ilé àwọn ẹgbẹ́. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí fi ṣe fídíò, ẹni tó bá notice wọn, wọ́n lọ dé fìlà because wọ́n rí pé èyí ò eléyìí record lókè. Wọ́n gbọ́dọ̀ dress properly. Ẹni tó bá follow fídíò yẹn, bọ́n ṣe gbójú sókè pé ah, èèyàn kan record lókè, wọ́n lọ, wọ́n kúrò, wọ́n lọ dé fìlà. Àwọn méjèèjì, tọ́lọ́pàá bá rẹ̀ ti dé fìlà nílùú yìí, ó ti wà in action nìyẹn. O kò sẹ́bẹ̀ tó lè bẹ́ẹ̀ because ó ń represent His Royal Majesty the King. So why is it difficult for an average Nigerian to understand that you are not in a system that, why is it difficult? Kí ló dé ta ṣe ń láti máa ṣàlàyé fún yín back to back, back to back pé Nigeria is not a functioning country, it's dead, dead completely? Yẹ sáré plug ẹ o, kí n máa jẹ́ yín jàre. Má sọ Yorùbá Nation ní bí dẹ̀ tí fi máa àtẹ ẹ̀ ṣáà rún mi iṣẹ́. Ẹ̀yin méjì, ẹ̀yin mẹ́ta dẹ̀ ni máa ń jẹ. Ẹ̀yin sọ̀rọ̀ náà. Máa bú mi o, máa wò mí o, máa wò mí. Kéèkì shut up, shut up, which one Yorùbá Nation? Sexual assault, ọlọ́pàá sùn mọ́jú níwájú ilé mi. Sexual assault. Do you know how many crime is going on in that bastard country tẹ́ ń pè Nàìjíríà? Mo sọ fún pé Nàìjíríà ṣe country. It's not a country. Ẹyin mẹ́ta ni máa ń jẹ. Àgbàlagbà ni mí, mẹ́ta n bá máa sọ para mi, èbí mi wà nù, èbí mi kan mọ wà nulẹ̀. Mo dẹ̀ mo níṣẹ́ o. Mo eléyìí tí mo ṣe, mo ò níṣẹ́ rárá o. Máa sọ pé mo níṣẹ́ sórí ìwọ tó níṣẹ́ tó ń wò mí báyìí. Mo sọ pé after 4 years, o gbọ́dọ̀ sọ fún mi irú iṣẹ́ tó ṣe nígbà tí Tinubu wà lórí oyè. That's all I need to know. Ìwọ tó ń bú mi nílé, máa farawé àwọn málà. Ẹ wọ́n bá àwọn málà, gàmbàrí ni wọ́n. Ìwọ ọmọ Yorùbá tó máa bú wa, máa farawé àwọn málà. Àwọn málà gàmbà onígòrò ni wọ́n. Kò sí tó bá ti jẹ kólà, tó ti jẹ cashew náà, tó ti jẹ gbogbo ẹ̀, gbogbo yín wọ́n ti brown. Ẹ tẹ̀lé lọ sí, ẹ lè lọ sí dentist. Ẹlòmíì ò dé dentist rí, ó ti jẹun kánú ló máa lọ dentist. Ẹ jẹ́ ká parí ọ̀rọ̀ tí prime minister wa ń sọ. No, mo ní home secretary rather. So I'm gonna rewind it again without no interruption this time.
Working round the clock to keep people safe, and we're incredibly grateful for all of their efforts. The police are at an early stage of their investigation right now. They've got to carry out a lot of work to determine the precise motive behind this incident. I'm in regular contact with the Chief Constable of Nottinghamshire Police, but I want to take this opportunity to urge anybody who has any information about this incident to come forward and report it to the police.
Anybody that has information, àwọn ọmọ Nigerians and other African countries.
First of all, I Shocked and sad.
Ẹ ó ti tó, ó ti tó, ó ti tó. Sórí tó bá gbọ́ home office, home office, heo, home office, kò sẹ́ni tó ní home office tó bá dèlú yìí. Student máa mọ home office, visitor máa mọ home office, because àwọn ló wà ní under home secretary. Àwọn ló ń take care gbogbo nǹkan from internal and external. So kò sẹ́ni kankan. Oríṣiríṣi application ló wà nínú home office. Ẹni tó ní tiẹ̀ níbẹ̀, Tèmi ṣe níyànjú after 15 years tí yóò ní tó bẹ̀ yẹn o, Ọlọ́run á jẹ́ kó níyànjú. Tó bá ní case, kò sí case kankan tó perfect. Má yẹ kí lọ́ọ̀yà kankan fún ẹ ní pressure. Ẹni tó bá ti bí sí ní UK, o máa go through immigration anywhere you are. So I don't know about other countries, I can't talk about other countries, but ní UK, fọkàn yín balẹ̀. Ẹ fọkàn yín balẹ̀. Cases dem máa ń change, ó máa ń change along the line. Nígbà kan, wọ́n ní àwọn tó bá ti bí ọmọ tó máa bá pé 10 years, ẹni tó níwèé tẹ́lẹ̀. So law kan máa máa change ni. Ìyẹn ni wọ́n ṣe ní òyìnbó ò ní àbáwá ṣe ní constitution, àwọn ò ní written law, wọ́n lè change òfin anytime. So bófin kan bá affect ẹ, ìkan máa affect ẹ. Ìgbà kan wọ́n ní ẹni tó bá wà nínú country after 14 years, ìgbà tó yá wọ́n tún change ẹ̀. So there's always law that will change, but just keep an eye. But tó o bá ní kankan nínú ilé, problem nìyẹn o. O gbọ́dọ̀ ní application nínú ilé. That is the only advice I can give you. Kò sí application kankan tó bad. Ẹ má jẹ ṣe ara ẹ̀yin tẹ́ ti gbàwé, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀ nísìn, ẹ̀yin tẹ́ ti gbàwé, tẹ́ fẹ́ máa intimidate àwọn tó ti gbàwé. Ṣèbí bákan lẹ́yìn ṣe gbà tí, ṣèbí bákan lẹ́yìn ṣe gbà ọ́ bí wọ́ síbí báyìí ni? Ṣé wọ́n bí wọ́ síbí báyìí tó fẹ́ máa intimidate ẹni tó ti gbàwé? Especially ẹ̀yin aunties wa àtẹ̀yin sisters wa, ẹ máa fẹ́ máa oppress ara yín. Àwọn wa ń lọ sí Paris and then so what? Ẹ dẹ̀ jẹ́ kí sọ fẹ́yìn tẹ́ ẹ̀ níwèé, kò sígbà kan tí èèyàn ń dáṣọ tó rí lẹ̀ fi wọ́ o. 15 years ni mo fi lọ Nàìjíríà, I was not bothered at all. Mo kẹ́ ìmọ́lẹ̀ Yorùbá. 15 good years ni mo fi dé Nàìjíríà. Ìgbà tí mo lọ Nàìjíríà náà ńkọ́, òṣì àti ìṣẹ́ ó ti kúnnu Nàìjíríà. Don't frustrate yourself. Ẹ máa báyé yín lọ níbí báyìí. Ní nǹkan tó bá ní kẹ́ máa ṣe, ẹ máa ṣe lọ. Tó bá yẹ pé online ni, máa kọ́ nǹkan kan lọ, so that by the time tí ìwé yẹn bá dé, á wúlò fún ẹ. Má yẹ kí àwọn kan intimidate ẹ, torí aláwọn tó máa, especially gbogbo ẹni tẹ́ wà ní ọ̀nà ibi táwọn Yorùbá pọ̀ sí, kí má dárúkọ àdúgbò kọ́ má ní Kóìkì, kí ló dé tó yẹ pé àdúgbò wa ló wá ń dárúkọ? Wọ́n dẹ̀ wà káàkiri, wọ́n máa intimidate àwọn èèyàn torí ẹ̀yin ti gbàwé. Bá kọ́kọ́ lè wọ́ ṣe gba tiẹ̀ ni. Bá sister tó wò mí, bá kọ́kọ́ lè ṣe gba tiẹ̀. Máa intimidate àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ níwèé, ẹ fọkàn yín balẹ̀. Àìníwèé òun ṣe disease. 15 years ni mo fi bá wọn office fa wàhálà nílùú yìí. Mo lọ court, kódà ló dé stage kan fẹ́ deport me. Don't let anybody fool you. Ẹ dẹ̀ gbọ́, ẹ ṣe ẹni tó bá ń ṣèwé ní UK, tó o bá ní MP tó jẹ́ o máa kọ lẹ́tà sí, o mọ tó ń ṣe nìyẹn. MP yín gangan ni lọ́ọ̀yà yín. Àwọn lọ́ọ̀yà kó wà tó ń ṣiṣẹ́ o, bọ̀ iṣẹ́ pọ̀ lọ́rùn wọn. O bá máa pe lọ́ọ̀yà, tó bá send lẹ́tà sí MP ẹ, tMP bá ti bẹ́ẹ̀ kọ lẹ́tà sí Home Office, wọ́n máa move case ẹ̀ kúrò. Sọ pé mi mo sọ bẹ́ẹ̀. Wọ́n máa move ẹ̀ sí tó ń pè ní MP sector. Ṣé wọ́n lè kọ lẹ́tà sí Ọbaṣá kọ́ Ọbaṣá dẹ lóhùn? These are the countries that work. Àwa tá a tẹ̀ ní wá tún fún wa ní opportunity. O dẹ̀ níwèé, ò níwèé, wàá tọ́jú àwọn ọmọ ẹ. Ìyàtọ̀ ló kọ́ máa wà ní. Má jẹ́ kí wọ́n intimidate ẹ. Gbogbo ẹ̀ tẹ́ intimidate àwọn èèyàn tó níwèé, ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́. Ìjọ kan yìí náà níwèé, ṣe bó ṣe ìyàwó ni kó tó gbàwé, kí ló wá ń fẹ́ máa intimidate ẹni tó níwèé fún? Ìyẹn la ti sọ pé tá a bá gba country wa, ẹni tó bá fẹ́ wá UK, tó bá fẹ́ máa ṣe asylum claim this, èèyàn á máa jẹ́ kínní. But tá a bá ti ní country tiwa, then we will decide our fate, we will decide our life, we can move further and we can do things. Now, mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ crime ni mo ń sọ̀rọ̀ lé láàárọ̀ yìí. Crime ni mo focus lé láàárọ̀ yìí. Òun ni conversation ní tàárọ̀ yìí. Crime happens everywhere. As at yesterday, three people were stabbed to death. Death, ọ̀bẹ lọ́nà fi pa wọ́n. Ó tún wá fi mọ́tò gbá àwọn mẹ́ta ní different location. Ẹni tó ó gbọ́dọ̀ lọ, ẹni tó ń ṣèwé ní UK, ó tí rí MP ẹ rí. Ah, ó wọ́gàn serious, gbẹgbẹgbẹgbẹgbẹ, ẹ serious. Báwo ló ṣe máa ṣèwé ní UK, ó wá ó mọ orúkọ MP ẹ ládùúgbò tó wà? Lọ sórí Google, type in postcode ẹ, kó sọ pé MP wọ́n ń pè ní surgery. Ó gbọ́dọ̀ lọ attend the surgery. Ìwọ gangan ló máa jẹ́ ọ̀rẹ́ MP ẹ. Ó máa lọ síbẹ̀ lójoojúmọ́. Wàá máa sọ fún MP ẹ pé kó jọ pé àwọn ọmọ ẹ ti ń dàgbà, especially àwọn ọmọ, kò ń ṣe gbogbo àwọn ọmọ àǹtí ò níwèé o. Ẹlòmíì, àwọn ọmọ àǹtí yóò níwèé, wọ́n kàn ń dán lójú social media ni o. Tí àwọn tó kù bá ń lọ holiday ní school, àwọn ọmọ àǹtí òun lè lọ o, but àǹtí ò ní sọ fún ẹ. Irọ́ ló ń pa. Òmò kéèmí àṣẹ ọ̀tẹ́ fún ẹ. 15 years ni mo fi dé Nàìjíríà. Tí ó pain mi at some point, yes, Àbúrò mi ṣèyàwó, mo lè lọ. Ìgbà tó tẹ̀lé stage kan, yẹn kan tó ń fi kinní kan lọ mí pàbí máa lo pálí òun ní èmi máa lo pálí ẹ̀ jáde. Tí bá wá fi wọlé, tó bá wá dá mi dúró tán, níbo mo ti ń bọ̀, kọ́tẹ̀ má gbólúwẹ̀. Ìgbà tí mo lọ Nàìjíríà náà kọ́, mo ti better ẹlòmíì, kò ń ṣe tẹnu. Nàìjíríà yẹn gan ta tẹ̀ ń sọ káfé lọ níjọ́ náà lọ́hùn. Ìgbà tí mo délé ní 2015, mo ń sunkún ni pé, "Ah, ilé náà lè lè ṣá." So ilé àṣẹ mo tẹ̀ miss anything, but problem ta kọ̀ wá ṣe ni pé I invest sí Nàìjíríà, send mọ́tò lọ́lé, ẹ ra electronics, a load container, load van, half bag, 20. Ẹlòmíì, eye báàgì tó ti send lọ Nàìjíríà, kábíyèsí Elédùmarè, tó bá multiply owó yẹn, bó o bá tẹ̀ tíra lé ní abroad, á ti ra nǹkan kan tó dáa. Ìyẹn làwọn ọmọ Asian yẹn ṣe better wa. Àwọn ọmọ Asian, wọ́n invest sílùú wọn rárá, wọ́n kíá ibi báyìí lọ́ invest sí. Mistake kan táwa ṣe nìyẹn. Nigerian community, we invested everything we have. I send ẹ lọ sílé. Mo send mọ́tò kan lọ sílé níjọ́ kan, bíá ni mo rí, bíá mo rí táyà mọ́tò ọ̀hún gan. Kò dẹ̀ matter, kò ń jẹ́, kò ń ṣe family nìkan. Àní ìdá ṣé ìdá bá sì lẹ́ ń pe gá yẹn, ọmọ tó ṣe win ní Guinness World Record, wọ́n ti fẹ́ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lẹ́sẹ̀. How can you want to bring that girl? Ẹ fẹ́ lo gimmicks. Wọ́n play girl yẹn, wọ́n play mind ẹ̀, wọ́n ní kó wá ṣe appearance. Oh yes, she's a celebrity. Tó bá náà máa gba 2 million, 2 million lẹ́ máa fún. Ó ti ṣiṣẹ́ débẹ̀ ni. And eventually wọ́n wá rope ẹ̀, wọ́n ní ó fẹ́ máa ṣe meet and greet, àwa máa gba, a máa san 25,000. Ọmọ yẹn wá ní no, ó wrong, òun ò fẹ́ kọ́ bẹ́ẹ̀ yẹn. Ah, òun ṣe máa ní káwọn yẹn wá rí òun. Àwọn ebe yìí lẹ́ ń nífẹ̀ẹ́ wa, ebe yìí tẹ́ ń wà náà lẹ́ nífẹ̀ẹ́ wa through Ìgbòho àti Bàbá Akíntóyè. Yàtọ̀ sí báwa kan ti wà ní ìgboro tẹ́lẹ̀, but Ọlọ́run wá fi àwọn méjèèjì yìí, ó fi ṣe àwọn mùsùlùmí á ní ó fi ṣe gàrí tíra wa, torí pé orúkọ Ìgbòho òun la fi ń jẹun. Bẹ́ẹ̀ ni mo bá sọ̀rọ̀ lánàá, Ìgbòho ṣà, Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀. So now mo fẹ́ sọ̀rọ̀ nípa, ẹ mọ̀ pé mo ń sọ̀rọ̀ lóyìn kan pé today, ìyẹn ní June 9, we are publishing, we, no, not publishing, we published, because publishing yàtọ̀ sí published, ed ó yàtọ̀ sí ing. Ẹ̀hẹ́n. Gbogbo kìíní tàdé ń sọ yìí náà, Yorùbá ló yẹ ká máa fi ṣe ọ́ yẹ ká máa fi kọ́ wa ní school. Mo hate biology gan. Tó bá yẹ pé bá fi biology, tó bá yẹ pé Yorùbá ló fi kọ́ wa ní secondary school ni, bí a ó ṣe ṣe kó yẹ pé èmi náà ti lọ ṣe bí engineering course. Mo sá ní art class ni mo lọ, but kò wá ń ṣèmi nìkan. Ẹgẹ wa tí gbogbo èèyàn expect pé science class ló ń lọ, èmi àti gẹ́gẹ́ yẹn ó mo sọ fún yín pé kò ń ṣe pé tìfẹ́ ti torí èèyàn ọkùnrin ẹ bá ti gbọ́ pé èèyàn kan nífẹ̀ẹ́ èèyàn nísìn, tó bá dé London láàárọ̀ yìí, wàláì, mo fi dárúkọ ẹ̀ lórí social media, ó máa délé mi, tíyàwó mi tó máa sóúnjẹ. Bẹ́ẹ̀ mi náà bá dẹ̀ lọ Nàìjíríà, bí ṣe máa lọ bá wọn ní ìwọ̀n àtọkọ ẹ̀. Art class nígbà yẹn wá, ó gbóná yọ eruku ni, ó gbóná, ó yọ eruku ni. Kóìkì wálẹ̀ ti pọ̀ jù. Kóìkì tí bá pè nísìn, ó máa gbé kọ́ kó wà nínú meeting. Nàìjíríà lọ́wọ́ àwọn big big girls, àwọn eléyìí. Ìyẹn sọ pé kò ń ṣe gbogbo èèyàn ló ń jẹ́ owó Nigerian government. Tí bá dé Nàìjíríà nísìn, tí bá pè bá kódà kó wà nínú meeting, tí bá pè ní London nísìn, ó máa gbé kọ́ mi. A ní Kóìkì fún mi ní 10 minutes, máa pẹ́ padà mú wa nínú meeting. Big girl gidi ni, but gbogbo wọn lọ́mọ̀ pé Nàìjíríà ò ṣiṣẹ́. Táwọn bá wà òkè, ṣé wọ́n wà òkè? Sọ̀rọ̀ pé mo láwọn ọ̀rẹ́ tó lówó ni, mo láwọn ọ̀rẹ́, mo láwọn boys, àwọn bọ̀bọ̀ tó lówó gidi náà. Kọ́nà bá fọ̀hún kẹ́kọ̀ọ́ nú wọn tí mo sọ pé ó kú ní last year. Big boy gidi ni. Gbogbo according to bí ṣe gbọ́, wọ́n ní gbogbo owó tó ní ìgbà ayé ẹ̀, ó ti make it by 40. But tọ́lọ́jọ́ bá tí wọn ti dé, kí la máa ṣe sí? Kọ́lọ̀ fún ọ̀rùn kẹ kó dẹ̀ bá ń dúró ti yẹ ẹ̀, kò sósì níyà lọ́wọ́. It's not easy kí ẹni tó jẹ́ golden boy yín nínú ilé kó lọ kú. Egbò yẹn ló máa fẹ́ pa family yẹn pátápátá. It's a very very painful thing. Kọ́lọ̀ máa ń dúró ti yá yẹn. Now mo fẹ́ padà wá sí police service has limited window of opportunity to repair public trust. Ah, nígbà tí UK bá ń sọ pé public trust, ṣẹ́yìn ní trust lọ́pàá àwọn ọlọ́pàá jágbajàgba, àwọn ọlọ́pàá wèrè, àwọn ọlọ́pàá ní dọ̀tí. Àtẹ̀dúpẹ́ pé social media ti ń expose yín díẹ̀díẹ̀. Ìkan lọ yọ kúrò lórí oyè, but àwọn tó jẹ́ olè yín gangan, àwọn tó jẹ́ big olè, wọ́n wà lókè. And we hope Tinubu will deal with every single one of them, deal pẹ̀lú wọn on our behalf. Yọ gbogbo wọn kúrò, yọ Usman Baba kúrò. Ó gbọ́dọ̀ wá láti wá ṣe kíni, wọ́n gbọ́dọ̀ wá check it for all the atrocity tó ti commit.
The police, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́, ẹ má bínú. Ẹ mọ̀ pé bàbá sọ òyìnbó kan bí kíní òyìnbó. Mo fẹ́ wà ṣe ọ̀pọ̀ òun ni kódà pé cauldron ni bàbá sọ pé meaning cauldron yẹn, Cauldron. What's the meaning? Wọ́n yà pé tí nǹkan bá ń gbóná, a large metal pot with a lid and handle used for cooking over an open fire. Now, bí ṣe rọra gbé kínní sórí bó ṣe rí, ó ṣáà ń rí eruku ẹ̀. Ẹ̀ gbọ́rọ̀ Nàìjíríà ṣe rí nìyẹn. Ó ṣáà ń rí eruku ẹ̀. Ta ló ń pè? Ó ṣáà ń rí eruku ẹ̀. Eruku ẹyin tí mo fẹ́ jẹ nìyẹn. Ń bọ̀. Ah, bàbá lẹ́kìtì, lẹ́kìtì, bàbá lẹ́kìtì, bàbá lẹ́kìtì fún rẹ̀. Ó yẹ bá a dá sí ẹgbọ́n sókè. Kò pé méjì. Any other one is a counterfeit. Mo ń wá sà.
Àkọ́kọ́ béèrè mi ni wípé tí ẹ ti lọ tẹ̀lé rí ni tẹ́ ẹ mọ̀ pé tẹ́ ṣe dìbò
Mo lọ sí sẹ̀lẹ̀ díẹ̀. Ẹ̀mí dé, ẹ̀mí dé o, ẹ̀mí dé o. Ha, ẹ wá wo màláìka tó ṣẹ̀ṣẹ̀. Ó yẹ gbọ́n sókè, bàbá lẹ́kìtì, mo ń gbádùn yín. Ṣé kó lágbára díẹ̀? Àwọn èèyàn ń gbọ́ yín, àwọn èèyàn ń gbọ́ yín kétékété. Bàbá lẹ́kìtì, àwà lórí ètò lọ́wọ́. Mo mọ̀ bí ẹ wà pẹ̀lú wa, à ń gbọ́ yín. Ó yá, ó yá, gbóhùn sókè. Ṣé pé mo ṣe deliverance fún lánàá díẹ̀? Ẹ ó dà, ẹ fún mi ní àwọn the next people, màá lè dín pẹ̀lú gbogbo wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. A máa gbọ́n, a máa gbọ́n, a máa gbọ́n ṣùkúṣùkù tó wà lára gbogbo wọn kúrò. Ẹ ó dà, ó dà. Ẹ mo tẹ sọ pé mo sọ pé ṣé ẹ kó níbẹ̀, mo ń lọ báwọn ní Manchester ní Manchester. Àjọ máa jókòó, á wá ṣàlàyé fún mi ibi tó ti rí country yẹn. Kò ń ṣèjà. A máa jókòó sórí McDonald's, a pàdé ní McDonald's, a ra tea, èmi náà ra coffee, a wá ṣàlàyé fún gbogbo wa bó ṣe gba country. Mo dẹ̀ sọ fún jìnlẹ̀ pé 60 minutes pẹ̀lú èmi àti ẹ̀, back to back, anywhere, màá finish ẹ̀. Kò sí ọkọ̀ tó jẹ́ country. Ẹ ṣé gan ni, bàbá lẹ́kìtì. À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín sẹ́ kétékété. Olù àwọn olótú mórúkọ yẹn jáde kẹ̀. Wàhálà, wàhálà, wàhálà. Bẹ́ẹ̀ mi ṣe gbé mi lánàá ni mo ṣiṣẹ́ yẹn. Mo kàn pa máa à ń gbádùn yín. Ó dà, ẹ a máa ẹ àti a máa line wọn up ni. So the next person, a gbọ́n kúrúkúrú tó wà lára rẹ̀ kúrò. So bí a ta bá gbọ́n kúrò, ẹ wá lọ jókòó síbi kan, kọjá ká máa báṣẹ́ lọ, kọ́dẹ̀ máa ṣe awareness wọn lọ bọ̀, kọ́ má disturb wa mọ́. Ẹ̀hẹ́, no problem. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan, bàbá lẹ́kìtì. Ọlọ́run bá ń dúró tì yín. Ẹ kú iṣẹ́ takuntakun. One love, àṣùpẹ́. So bí ṣe ń sọ lọ, bàbá lẹ́kìtì ni wọ́n lólùṣọ́ níbí. So bí ṣe ń sọ lọ yìí yẹn wa, on a serious note, on a serious note, ọ̀rọ̀ crime, ẹ já fọ̀rọ̀ dúpẹ́ sílẹ̀. Now, mo kàn fẹ́ fi ẹ wo báwo ni wọ́n ṣe máa wà ní UK tí ó kidnap mọ́tò yìí ni o, mọ́tò tó fi ṣe crime yẹn ni. Ó dà ń parákùnrin yẹn lélẹ̀. Oh no, a bag can be seen now. Ṣe rí crime tó bá ti kó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká wo àwọn ọlọ́pàá yẹn, ẹ jẹ́ ká wo picture wọn. Ṣe rí, mo sọ ní bíbá pé ọlọ́pàá ń sọ fún wa. Ẹ̀hẹ́, mo ń sọ̀rọ̀ nípa cauldron tí bàbá Kítóyè sọ. Cauldron yẹn, kó tó di pé bàbá wa lẹ́kìtì pé òun ní omi gbóná yìí, ẹyin mẹ́ta ló wà nú ẹ̀. Wọ́n wá bí mi dá bí ṣe wá wo omi gbóná yìí kí wọ́n tọwọ́ bọ̀. Kí ni bàbá Kítóyè? Ẹ mọ̀ kí mi láì practical. Bàbá Kítóyè jẹ́ ká mọ̀ pé a large metal pot, a mọ̀ pé kékeré lélẹ́yìí, torí pé tó bá yẹ pé jollof rice nìyàwó mi fẹ́ sè, tá dẹ̀ máa pọ̀, ó máa lo pot ńlá bò, nítorí pé pot kékeré, ẹ má worry, kò lè da èmo dìímú dáadáa. Ah, èmi kẹ̀. Now, a large metal pot, sórí eruku bó ṣe ń yọ lórí ẹ̀ ló ń pè ní cauldron.
Kí ni bàbá Akíntóyè, báwo ni bàbá Akíntóyè ṣe wá lo ọ̀rọ̀ yẹn? Òun fẹ́ kó gbọ́ níbí báyìí. Bàbá yìí, bàbá tó wà lẹ́yìn mi, bàbá Akíntóyè ní, "But these are not all that the Yoruba people have suffered in Nigeria. Ever intensifying cauldron." Inú omi gbóná la wà nínú Nàìjíríà tó ń yọ eruku burúkú burúkú. Sọ bó ṣe ń yọ eruku inú omi gbóná, cauldron in tó ń pè bẹ́ẹ̀ nìyẹn. In tó bá jẹ́ àwọn tí ìyàwó máa fi ń dáná náà nílé, irú àwọn ẹlẹ́kìtì àti àwọn tó kù, in tó ń pè ní pé cauldron, a large metal pot. Ó mọ̀ pé Nàìjíríà tóbi, àwa wá wà nínú ẹ̀, ó wá ń gbóná mọ̀ di gbogbo wa báyìí. Tó bá jí làárọ̀, wàá máa wá ₦500. Tó bá jí làárọ̀, ìwà àtẹ́ntì náà máa jà. Tó bá jí làárọ̀, wàá transfer owó, POS máa hang. Èhé, kò síjọ́ kan tó bá jí làárọ̀ ní Nàìjíríà, inú cauldron ló wà. Nǹkan kan máa ṣe é, àárẹ̀ á máa gbọ̀n. Mo kí ẹ dáadáa, Lúkà, mo rí ẹ ń bẹ̀. Mo kí Evangelist Ambassador Adeniyi, mo kí ẹ̀yin tẹ́ wà ní Australia, mo ti rí logo yín. Ọlọ́run bá wà pẹ̀lú yín. Nípa crime ni mò ń sọ̀rọ̀ lé láàárọ̀ yìí, but bàbá Akíntóyè jẹ́ kó yé wa pé àwa ọmọ Yorùbá tá wà nínú Nàìjíríà, à ń suffer intensifying cauldron, cauldron. Òun ni omi gbóná. Ìwọ òbí mi dá kí n fọwọ́ sínú ẹ̀. Inú Nàìjíríà bó ṣe tóbi tó, wọ́n máa ní Nàìjíríà ẹ lọ káwọn Barack Obama, àwọn gbogbo àwọn big big man yẹn, wọ́n máa ní Nàìjíríà is the most populous black nation. Irọ́ ni, àwa Yorùbá ló ń sọ bẹ́ẹ̀. Àwa ní Yorùbá, but àwa wà nínú omi gbóná, intensifying cauldron of interpeople's hatred. Wọ́n like àwa ìran ọmọ Yorùbá, àwọn ọmọ Ìgbò like wa, àwọn náà fẹ́ hijack bọ́ fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa ni. Àwọn náà ń dọ́gbọ́n. Bí Haúsá ṣe ń marginalize wa, àwọn tó kù náà marginalize wa. The question then is, ṣá fẹ́ remain in a cauldron tí ọlọ́pàá ò ní lè tọ́jú wa? Farabalẹ̀, àní ká tún wo crime yìí sẹ́, crime scene tó ṣẹlẹ̀ ìyẹn ní àná. Farabalẹ̀ kó gbọ́.
Seems to be quite a fair bit of activity. We've just seen what we believe to be a number of armed police Driving out of the cordon.
Ṣé ń gbọ́ dáadáa ṣá?
But I've just been speaking to people who were on the street 10, 15 minutes ago, and they say that this is Ilkeston Road, so it's just further down there where two people were found dead around 4 o'clock.
Two people were found dead around 4 a.m. yesterday.
The side road that's the second on the right as we're looking at it. I've just been speaking to a young man who was on that road 10, 15 minutes ago.
It could have been anybody.
Saw police go down the road shouting, "Armed police." And then he's not entirely sure what happened next, but he did then see the police bring out two young women. Now, that's all we know at this stage. There's clearly a lot of confusion, clearly a lot of jumpiness in this city.
Let's leave that. Now, ẹ jẹ́ ká wo kí ni population Nottingham níbi tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Kí ni population wọn? Tá a bá sọ pé Nottingham, àwọn ọmọ Nigerians náà wà níbẹ̀, àwọn Nigerians are rather, yeah. Kí ni population wọn? Tí though sometimes wọ́n máa ń move resources tí kò bá sí enough, wàá deploy resources rẹpẹtẹ lọ síbẹ̀, but àwọn náà ní resources tiwọn. Kí ni population wọn? Ẹ jẹ́ ká lọ kà á. Wọ́n ní gbogbo system tiwọn náà tó ń ṣiṣẹ́ níbẹ̀. Mo ń bọ̀. Population, okay, jẹ́ n lọ sí all. 333,000, no, 331,297 as at 2019. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó ń rí yẹn ní Nottingham as at 2019, ǹjẹ́ a lè replicate ẹ̀ sí one local government ní Yorùbá land? Ǹjẹ́ a lè sọ pé níbì kan nílẹ̀ Yorùbá lẹ́ni, gbogbo population ẹ̀yin tẹ́ wà níbẹ̀ kò tó 300,000? Báwo ni system ṣe wá ń ṣiṣẹ́ níbẹ̀? Ǹjẹ́ policing system wà níbẹ̀? Is it working? Ẹ jẹ́ ká kà díẹ̀. Nottingham is a city in central England, Midland region. It is known for okay, side. Ta ló ti wo Robin Hood rí? Now everybody will know where I'm talking about. Kò sẹ́ni tó ta ló rántí Robin Hood? Robin Hood, ta ló rántí Robin Hood? Mo máa like fíìmù yẹn gan-an tó máa fi sword ìjà báyìí, kẹ kẹkẹ kẹ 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 kẹkẹ. Ta ló rántí Robin Hood? Robin Hood legend, and for the hilltop, Notting Hill Castle.
Tó bá ti gbọ́ Robin Hood rí, àdúgbò ẹ̀ ló ń pè ní Nottingham. Gbogbo population wọn is 300,000. Why then do we want to remain in a country where your life doesn't have any value? Where you do not even understand what is, ẹlòmíì ọmọ tó ń ṣẹlẹ̀ láyìíkẹ́ rárá, because crime ń ṣẹlẹ̀ lójoojúmọ́, crime ń ṣẹlẹ̀ lójoojúmọ́, gbowó ọ̀rẹ́ ní solve. And ní UK, ọlọ́pàá tó wá ń bí àwa pé ká má bínú. Police said police service has limited window of opportunity. Wọ́n náà wọ́n ní limited window of opportunity to repair public trust, says Chief Inspector. The police service is at historical turning point and there is a limited window of opportunity to repair public trust, His Majesty Chief Inspector of Constabulary has said. Get the report. State of Policing, the annual assessment of policing in England and Wales. Well, if it is Scotland, you see, because Scotland is running its own different parliamentary system. Tó o bá understand àárín yẹn, màá ṣàlàyé fún ẹ. Mo kí bàbá mi, Ọmọọba Biodun Grace Chapel, ẹ ṣé gan ni, thank you for joining us. À ń sọ̀rọ̀ nípa crime. Tíyàn bá commit crime, ǹjẹ́ à ń rí àwọn ọlọ́pàá tó máa set up system? Mo ní tẹ́ kò ń ṣe pé ní ọ̀dọ̀ tiwa náà, èèyàn mẹ́ta òun ni ó kú lánàá, èèyàn mẹ́ta ní Nottingham. Gbogbo ẹni tó bá ti wo Robin Hood rí, wọ́n ní ṣọ́ọ̀ṣì níbẹ̀, wọ́n ní àwọn oníṣẹ̀ṣe wà níbẹ̀, wọ́n ní àwọn culture tiwọn níbẹ̀. But the question is, 320 something thousand people that live there are all accounted for. So ìwọ tó wá ń sọ pé ká wà nínú Nàìjíríà, but ṣé Nàìjíríà lè mọ ohun tó ń lọ nínú Ifọ̀ local government láàárọ̀ yìí? Ẹ tún fún mi náà another local government. In tó ń ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn nísìnyí, ṣé Mákindé gan mọ tó ń ṣẹlẹ̀ nísẹ́yìn? Ẹ ní gọ́ọ̀mẹ̀ntì rárá. Àdé ń sọ fún yín pé we don't have a government, kò sí government. Àwọn ọmọ wa post lánàá, wọ́n ní òkú kan ti wà ní side ibì kan bí á ní Ìwó Road, ó ti wà níbẹ̀ fún ọjọ́ 3, kò dẹ̀ sẹ́ni kankan tó ní iota of respect for the dignity of the dead. Ẹ dẹ̀ wá ń ṣàdúrà, ẹ dẹ̀ máa kírun, ẹ wá máa fi loudspeaker, Allahu Akbar. Ó yẹ kó ti gbogbo mọ́ṣáláṣí pa ni. Gbogbo mọ́ṣáláṣí tó ń bẹ ní Ìwó Road, ó yẹ kó tibẹ̀ pa ni, because ẹ ní òtítọ́, irọ́ ni gbogbo yín pa fún àwọn èèyàn. Gbogbo ṣọ́ọ̀ṣì tó ń bẹ ní gbogbo bí agbègbè bí tí ẹni yẹn ti kú, ó yẹ kó tibẹ̀ pa ni. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ó yẹ kójú tì yín ni. Ẹ ní respect for the dead. Wọ́n ló ṣì wà níbẹ̀ títí di wákàtí. Kábíyèsí lẹ́dùnmarè, àtẹ̀tí fẹ́ bẹ́. Ọmọ mi tún sọ fún wa pé ó wà níbẹ̀ títí di wákàtí, ó dijọ́ 4. Òkú wà, ọmọ Yorùbá ni, ọmọ Haúsá ni. Ẹ ní iota of respect for the dead. Kò sí respect kankan fún ẹni tó ti kú. Ṣẹ́ni tí wọ́n respect ẹni tó kú ló máa respect ẹni tó wà láyé? And this is why we are saying, ẹ jẹ́ ká break ìlú yìí sí smaller particle. Ìyẹn ò ní pé a ní bára wa ṣe, ìyẹn ò ní pé a ní bára wa ṣe òwò, àmọ́ ṣé Nàìjíríà ò respect yín? Torí a ti fẹ́ mẹ́tò ìwálẹ̀, torí ẹyin mi ti fẹ́ ready, ẹ mo gbọ́dọ̀ jẹun. In the first annual assessment of policing in England and Wales, Andy Cook, orúkọ òyìnbó tàbá wà lọ́wọ́ bọ̀, probability pé British ni. A ṣe lè sọ pé ọlọ́pàá tó ń tọ́jú wa ní Ìsẹ́yìn ọmọ Haúsá ni? No, ìyẹn ni wọ́n ṣe fẹ́ ṣe state policing, because tó bá ṣe state police, a mọ̀ pé lóòótọ́ ń tán sọ ni pé wọ́n náà àwọn governors yẹn á máa ṣì lò, but it is the best way to resolve crime. Crime happen every day. Tó bá jókòó sórí bọ́ọ̀sì tó ń fọwọ́ ra ọmọ kan lẹ́gbẹ̀ẹ́, sexual assault ni. Wọ́n gbọ́dọ̀ detain ẹ mọ́ bẹ́ẹ̀, kó gbé ẹ lọ sí police station, kó dẹ̀ charge ẹ, kó dẹ̀ gbé ẹ lọ sí court, kó dẹ̀ fi ẹ sórí sex offender list, torí olórí burúkú ni ẹ. Púpọ̀ ní yín, especially ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ ń wò mí, criminal ni púpọ̀ ní yín. Mo mọ̀ bẹ́ẹ̀, ẹ support Yorùbá Nation, ẹ wá lọ́lé àwọn ọmọ tí ó jẹ́ àwọn ọmọ, irú àwọn ọmọ tẹ bí sí UK, irú àwọn ọmọ ilẹ̀ máa ń like àwọn ọmọ tó ní, ẹ má bínú fún ọ̀rọ̀ àlùfàǹṣá tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, àwọn ọmọ tó ń lọ́mú tó nídìí, ẹ wá ní kọ́ bá yín wá wọn. Ìyàwó ẹ̀ wà ní London, tíyàwó ẹ̀ bá wá ń pè ẹ́, ò ní gbé call torí ó wà lórí ọmọ yẹn, ọmọ yẹn ló máa pa ẹ́. In tó ò lè dánwò ní UK, òun ni púpọ̀ nínú yín ń dánwò tẹ́ bá lọ Nàìjíríà.
You are all predators. Predators ní gbogbo yín, predators ní gbogbo yín. Ntẹ́ ẹ̀ lè ṣe ní UK, tí wọ́n lè kí ọmọ 16 years old, ọmọ 17 tó jù wọ́n náà lọ́mọ lé òní obìnrin lé náà, àwọn ọmọ ẹ bọ̀ tó bá lọ Nàìjíríà, àwọn ọmọ yẹn ò mean anything, ìjọba ọmọ ọlọ́mọ ni. Wàá wá fún wọn ní £20, wàá wá máa gbé wọn mọ́ra, wàá ní kọ́ bẹ́ẹ̀ lọ kó wọn wá. Ó fẹ́ sáré, ó fẹ́ change pattern, àbí bẹ́ẹ̀ kọ́? N tó lè dánwò ní UK. So before we go, the content of this topic today is about crime. UK sọ fún wa pé state policing, wọ́n fún wa ní breakdown. The police need to prioritize the issues that most to public. Kí ni nǹkan tó important sáwà nílé? Ìwọ tó ń wò mí, ó wá ní generator, ó tún ṣẹ̀ wá fi chain, ó fi dè mọ́lẹ̀. Inú Nàìjíríà mo ti rí yẹn, nínú ọgbà. Inú ọgbà ní èèyàn máa ní generator ẹ̀, á tẹ̀ tí wá lọ chain mọ́ lára. Is crime. Crime ni. Òun protect security ààrẹ. Tó bá yẹ pé ìlú tó ń ṣiṣẹ́ ni, ẹni tó fẹ́ wọnú number one ẹ̀ tẹ̀ ní ká lè sọ pé ìlú tó ń ṣiṣẹ́ ni, kí lẹ fẹ́ ní generator fún nínú ilé? Ẹ̀ wá ń gbá. Èmi tẹ̀ hate generator tí bá lọ Nàìjíríà, máa ní kọ́ pa ni, ó better kí wà nù. Number two, forces are failing. Wọ́n náà àwọn ọlọ́pàá ní UK, they are failing to get the basic right in investigation. Kò sí investigation kan ní Nàìjíríà. Ẹ má bínú pé mo pariwo. Kò sí any kind of investigation. Bá mi ṣe lọ́pàá nísìn, no investigation. Do you know how many people wọ́n ní kí ẹ̀kọ́ náà tún kú ní army barracks, ó commit suicide? So ní hospital, kò sí nǹkan kan tó ń investigate. Tí ariwo kan bá wà lọ di lórí social media, ẹ̀rọ pé wọ́n ń ṣe investigation. Irọ́ ni o. Woman sister wa tó pa Bọ́láńlé, ṣé Rahim ló ń jẹ́, ní December 25th, ǹjẹ́ tí gbọ́n kankan mọ́? Nàìjíríà, ọlọ́pàá ti UK wọ́n sọ pé àwọn fail in getting the basic right in investigation and responding to the public, and they need to concentrate on effective neighborhood policing. Ẹ̀yin tẹ̀sẹ̀ join, ẹ̀yin understand it. Tó bá parí fídíò yìí, kò dá padà sẹ́yìn, ìta láti bẹ̀rẹ̀ ká tó wọnú ilé. Neighborhood policing lórí yẹn o. Àwọn mo tún lè gbọ́ ọ̀rọ̀ yín jáde padà mọ́. No, ó ti late. In tí mo fi wọ́n níta lẹ́ǹkan yẹn, in tó ń pè ní neighborhood policing, pé èèyàn kan fọwọ́ kànyàn kan, bóyá ó fọwọ́ kan nídìí ni, ó fọwọ́ kan lọ́yàn ni, ó fọwọ́ kan lórí ni, sexual assault, òun lọ́lọ́pàá sún àìsùn mọ́jú. Òun ni a ṣe ń sọ pé tá a bá ní country tiwa, we will be able to take care of all these basic things of life. The most important thing, ẹ̀yin tẹ́ ń sọ pé Tinubu, mo bẹ̀ yín, ó gbọ́dọ̀ lè rí omi mu. That's not the basic basic tí mo ní kí Tinubu kọ́kọ́ fún yín nìyẹn. Ó máa ṣọdún 4 o, kò ní ṣọdún 4 tán, ó máa ṣọdún 8 ni o. Ọdún kíkan tó bá ṣáà máa ṣe, kọ́lọ̀ fún lẹ́mìí gígùn àtàláfíà. Àwọn ọ̀gbàdúrà ẹ̀kú fún, but ẹ gbọ́dọ̀ rí omi mu. Kò ń ṣe omi tó máa fún ẹ ní kọ́lẹ́rà tó máa lọ sí hospital tó ní lálàáfíà. Mo ní rí jù bẹ́ẹ̀ lọ. Èmi ló ń pè ní Ọláyọmí Kóìkì, tó ń pè ní Kóìkì Media. Ta ló tún pè wá tí mo ti fẹ́ parí ètò? Kí ló ṣẹlẹ̀? Yeah. Ẹ́ ó yá, fún mi ní report quickly. Fún mi ní report máa ní mo ní kankan tí mo fẹ́ ṣe. O wà live ní sí. Kí ló fẹ́ ìwọ ròun? Fún mi ní report, sọ nǹkan tó ṣẹlẹ̀. Kí ló tún fẹ́ ní kí mo fẹ́ ṣe? Tó bá gbé sí fídíò, ok, ó yá, gbé sí fídíò káwò. Ó yá, gbé sí fídíò. Ìlú òṣì, má ṣe ojú tiẹ̀ o, kò mú kó change camera. Ó yá, ó yá, mò ń gbọ́. Kí ló ṣẹlẹ̀? Má sọ̀rọ̀ lọ. Àti ń rí live lẹ́wọ̀ yóò Lagos State. Má sọ location gangan bọ̀, mò ń gbọ́, má sọ̀rọ̀ lọ. Àti ń rí, má sọ̀rọ̀ lọ.
Ìlú Ìfọ̀ ní àwà báyìí, ní ọjà Ìfọ̀ ní ìpínlẹ̀ Ògùn, Ìfọ̀ local government. Gbogbo ẹ̀yìn tẹ́bá dé Ìfọ̀ local government, kò jìnnà sí ìgbà yìí. Èyí tó bá mọ tó jẹ́ Ìfọ̀ púpọ̀ ló wà ní ẹlẹ́yìn.
Òkú.
Ní àárọ̀ yìí, ṣùgbọ́n báwọn èèyàn wọn ìwọ̀n báwọn èèyàn bá fi àlè ṣe fídíò nínú ìgbà yẹn, ṣùgbọ́n tọwọ́ dájí ní ìgbà yẹn.
Tó báyìí wọ́n padà bọ̀ sí ìyá ṣe wá rí ìṣòro ẹ̀ tí wá ń kéde, so òun lẹ́ rí yẹn, òkú yẹn.
So òkú lẹni tó wà lẹ́ẹ̀lẹ́ báyìí nísìnyí níbi táwọn táyà méjì yẹn wà bí?
Bẹ́ẹ̀ni náà, ṣe kó wọ́n lẹ́ rí sà.
Ẹ má súnmọ́ púpọ̀ jù, ó ti wà ókè ibi tó dúró sí yẹn. Àwọn èèyàn dẹ̀ ń lọ lẹ́gbẹ̀ẹ́ àwọn church, àwọn ní ara church, àwọn ará mosque, olúkálukú kan rìn lẹ́gbẹ̀ẹ́.
Church wọn rí bàdàdà, church bí tí mo àwọn church wọn bí tí mo àwọn.
Ẹ̀hẹ́n, má dárúkọ church o, ká fún wọn lẹ̀.
Àwọn ọlọ́pàá.
Kíní kan ọlọ́pàá polisi kan níyẹn, kò níyẹn ṣe neighbor police yẹn lọ́n tiẹ̀ ni ó lọ wá àwọn tó máa tọ́jú ẹ̀. Ó dà.
Ọlọ́pàá kọjá yẹn náà.
Mórí ari life lélẹ̀ wọn náà, òkú kan wà ń sálẹ̀ ní Ìfọ̀, à ń sọ ti Ìbàdàn ní Ìwó Road, òkú ló wà lẹ́lẹ́yàn. Má súnmọ́ púpọ̀, mo ò ní kó súnmọ́, má sùn àbomù kan yóò ní.
Church kan wà tí mo wà.
Má forúkọ church, ah, má nídìí church, má dárúkọ church, ah, má dárúkọ church, ah, má dárúkọ church. Ọ̀dẹ̀ ni ẹni mùmú ni ẹni mo ní má dárúkọ church, yà fún wọn sílẹ̀.
Èmi kọ́ máa sọ ní tẹ́lẹ̀ bá mọ̀ pé church wà níbí.
Ẹ yan mátà, kò sí iota of humanity, kò sí iota of humanity. Ó dáa.
So òun lẹ́ rí yẹn.
Ó dáa, ẹ orúkọ àkókò nǹkan lẹ́gbẹ̀ẹ́.
Àti mo kọjá bí ẹ tẹ́lẹ̀.
Ok.
Wọ́n padà bọ̀, mo fi ní kí n ṣó yìí.
Ó dáa.
Bàtí mo gbọ́ program yìí lọ́wọ́.
Ó dáa, ó ṣé gan ni, thank you so much. Ọlọ́run aṣọ ẹ̀. Life report lẹ́gbọ́n yẹn. What more do you need? Kọ́lọ́n kó wà pẹ̀lú gbogbo wa. Yorùbá nation kò ní bàjẹ́. Gbogbo ibi tí bàbá Akíntóyè bá ń tù sí, Ọlọ́run àbá máa bá wọn tó. Àwọn tó bá fẹ́ dàrú, tó fẹ́ dàrin àjò yẹn rú, Ọlọ́run àbá mi arrest gbogbo yín láìpẹ́ láì jìnnà. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Ẹ má bínú pé mo lè mention anybody. I have to go now. My name is Olami Koiki. Enjoy the rest of the afternoon. Catch up with me if you can. One thing is, Yoruba nation is no going back, no going back. I mean, yeah, no going back náà ni. Iṣẹ́ wà fórílẹ̀-èdè. Ẹ jẹ́ ká gbéga, ká gbéga, ká gbéga. Ká gbọ́ wá ní pé ká ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Ìṣọ̀kan ní kẹjẹ́. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun ọmọ Odùduwà bọ́ sí ipò. Ìwọ ni ìmọ́lẹ̀. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Enjoy the rest of the afternoon. Bye for now.